Hello, hello everybody. Good evening. Good evening.
Hello.
I'm going to allow us get to a particular number before I go on TikTok. Hello everybody. Good evening. How are we? Good evening. How are we? How is everything? Good evening. Is this still important? If it's not, then people should throw it in the bin. And this bread too.
I'm giving it to the birds.
Oh yeah, give it to the bread. It's good. Thank you. Hello, good evening. How are we? How are we? How are we? Good morning for me. Wow, Nduka, which country are you in? Maybe Australia or even I know that in Dubai now it's just 5 hours ahead. America behind, 5 hours behind. Turkey 4 hours. Germany 1 hour or same time, because we are same time with Nigeria. Some country 1 hour behind. Australia is the only one I've not been to. So I don't, America I've been, so I don't know. Even China gone, they should be in midnight now. It's not help me put it back. Ẹ má fọ́ mi ní decoration.
Oh my God.
Yeah, that was, you know, they broke that part. Your brothers. That's good.
Oh, the two though.
Yeah, the two. So which country are you in? No, sorry, I can't ask. Anyway, probably sometimes some people don't like to reveal their location. It's okay, Mr. Nduka. Just wondering the country that they are in the morning now. Or probably the country you are in this around 3 a.m. or 2 a.m. You are saying morning. So it's okay. It's okay. As long as you are safe there, God bless you. God bless you. Hello, everybody. Today is Friday. Yippee. Are you happy? I'm kind of hyper. I don't know why. It's menopause. It's menopause. I got home. I told my children I feel like jumping up. My daughter now said, "Okay, Mom, come and go and jump outside." I jump small, I tire. I just feel like jumping. I just feel like, you know, burning energy. But I would have preferred dancing. You understand? But it's not easy too. All those things not easy. But I just feel hyper. If it was in the days that, you know, one used to party, you know, when we were young, hey, you know, now to go dance disco, they sweat. They sweat. Then they go like, "Ain't nobody, nobody loves me better, you know, makes me happy, ooh, makes me, ain't no banana, I na na da na na da na na na, I na, oh, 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 oh." Ah, kí ló ń ṣẹlẹ̀ o? Hello, Mommy Alex, ṣàlàáfíà ni? Ah, ah, fóònù yín lọ́lẹ̀ o, mo wà ní live o. Program wo? Date wo? Okay, ah, ẹ a tún máa sanwó ni o. Èló ni? Okay, ó wà okay. Agbára Ọlọ́run ká máa nítorí tí yín máa ṣe ẹyọkẹ mọ̀ máa á lọ lágbára Ọlọ́run ṣe gbọ́. Yeah, no problem. Kẹ́ jẹ́ kí n send kíní ẹ̀ sí mi kí n sanwó ṣe gbọ́. Okay. Ẹ ṣé. Ó dáa pa. Ó invite me for outing. Banana, banana. Oh, daughter, what is apple juice? Thank you. Àwọn ọmọ mi, the only one, my daughter said that I'm having menopause, so she's taking care of me. Ẹ bi mí pé kí leléyìí apple juice.
You don't drink alcohol.
I don't take alcohol. So she said she should give me this. So I use it to step down. Well, okay, my daddy is cool. Since I don't take alcohol, ó ní kí n máa mele. So that hyper mi á lè láti ẹ̀ calm down. My body go calm down. You can imagine my children, they are the ones helping me to calm down. I don't know what they do me. Oh. I don't know. I don't know if na like this menopause they people they don't sing go before they say copyright. Imade, Allah, I no dey talk to you again. I disown you. I disown you for you to lie on me like that. They say my voice, they sound like so to so. Yes, I was tell about your wig that like it. Can you send me if don't give away? Please, please, Taye, reread this English, proofread it. I don't understand what you wrote. Ẹ máa take it easy pẹ̀lú mi o. Reread it. Reread what you wrote. I don't get what you wrote. Please reread it. Thank you, Sister David. Pé ọmọ yín ti fún mi ní drink bí o. Apple juice ni o. Ó nítorí mọ́mí o. Orí mọ́mí ò mọ̀ tí. Hey. Friday night, Saturday night. Hey, Kool and the Gang. Hey. Pa-la-la-la-la. Tudu-du-du-du. I got the day night. Oh, come on. It's on the midnight. Oh. Oh, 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 oh. Ain't nobody, nobody got me better, you know. Makes me happy, who makes me feel so good. Nobody who makes me ha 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 ha. Then yeah, was I going away? Jàre mọ́ hyper ni menopause ló ń ṣe mí. Hyper ni. You don't know menopause. Menopause sometimes we do you like this, you mellow. Sometimes you jump on the table. Sometimes you calm. Please, what's today's topic? Read caption now. Bisodo, how can you come and pour water on our discussion? Orí tí mò ń jó. How can you just come and say, I am dancing, I'm shouting. You say, what's today's topic? You just shout, shun us like that, Abba. Now, the people wey dey late come class now. Irú wọn a mọ̀ wọ́n. They go late come class, they go still wear high heel. They go still wear high heel, they do kako. Hey, do you people experience that thing in your secondary school? Who went to federal school in here? You will know what I'm talking about. In the 90s, if you went to federal school, you will know one spirit that was going around in federal school that time. They call it Kokoko, abi something like that. If you went to federal school, you will know this thing I'm telling you about. Michael Jackson, come and find your sister. Eh, not be my sister. Oh. Michael Jackson is not my sister. It's all of us, our sister. Michael Jackson, báwo. What alaye? Èmi wey be living thing. Michael Jackson don die. Oh. It's of blessed memory. Oh. It's everybody's star. Oh. Eh? Not be my sister. Oh. Ah, nǹkan tó Michael Jackson ṣe sister mi o. Eh? You people know that thing. If you went to federal school here, you will know what I'm talking about. That spirit. You are back to work on Monday. Ah, Monday. We are on Friday now. We are on Friday. How? Back to work on next week, Monday. Adabi have been back to work since. Which next week, Monday? Ah, it seems as if it's me that own the company I'm working on. Oríṣiríṣi mo ní bàtà. Yeye dance disco back in the day. Ah! Mo jóyà tí o. Ah! I was a dancer. I don't care. Me, so you know those kind of people that when they dance, they fall down on the floor, they do acrobatic. That was what I was now. Go and ask about me in secondary school. Anybody that knows Kudi, In secondary school, they will tell Miss Koi Koi, aha, thank you. If you went to federal school that time, if you don't know that Miss Koi Koi, it was a spirit, oh, Miss Koi Koi. Thank God, it will be as if I'm forming that story, because you people always, people that went to federal school, they know Miss Koi Koi. You people remember. You people remember Miss Koi Koi. You people remember. Let me press the topic. Let me press the topic. You people remember Miss Koko? It's a spirit, oh, that was disturbing us in secondary school. You like my wig? But go and get it from Yeti Wig. I bought it from her. And this wig is not recent, so this wig, at it maybe 2 years. This wig I have on my head alone. Every time I want to put it inside basket to give out, the spirit will just say no. Atupada. I don't know. This hair, I've attempted giving it out not once. Even it has, I bought like 2 or 3 because it's very reasonable when I bought it. You know, I don't know what it will cost now. I've given out the plain color one, but this one, maybe because of the silk, the design, you understand? I love the Versace, the silk design. So I think that's why I kept it. You know, I bought like 3 different. It was the gold one. I gave her the gold one and I gave her the burgundy color. But the black, I kept. Okay, you people are not really moving it. Let's try and tap. Let's try and tap. Let's try and tap. Let's try and tap because I want to go on TikTok. I want to go on TikTok. So I'm waiting for you people to. Madam, my madam, that koi koi is spiritual. We don't, those of us in secondary school that went to federal government college, we experienced it too. That koi koi is a spirit that used to come and disturb people. It's very true, ma. As I went to federal, we all had the experience. Is it till tomorrow? Do you know I don't know if that thing is fake? Where did it come from? Do you know till tomorrow, I don't know if it's fake. Oh. It's maybe somebody's imagination. Maybe it's imaginary. Maybe it's real. Maybe, I don't know. I experienced it. Not only me, oh, all of us. The thing, Madam Koi Koi. Hey, many, many things. If I remember, I will tell you. That's how you will know the people that went to federal school, or because there are some things that happened that, you know, if you mention it, people in federal school will say, oh, yeah, we remember. But how is it that the thing existed in all federal schools? And best is one fake myth or something that, you know, so that, you know, later on in life, if you are talking about federal school, you'll be able to say you experienced this and it will be common. Everybody in school has a ghost. Oh, really? Hey, I didn't know. Sister Sandra, God bless you. Do you know that if you had waited, I didn't see you today, I would have put a call through to you by tomorrow. Today, I don't know why your name just came. Sandra. You and Gladys Gladison and Auntie Funke Peters. The three of you. You, Sandra, Gladys Gladison, Funke Peters, the three of you. I don't know. I want to believe it. The Holy Spirit wrote you people's name on my heart. I now said, I have not seen you, the three of you, but your name came again to my mind during lunch break. It came so strong. Your own name. It came so strong. The Spirit just told me, if I didn't say it out at all or anything, tomorrow, by the grace of God, you would have heard a message from me. Like, Sister Sandra, I don't know why I haven't seen you online. Is everything okay? I just thought to check on you. You would have gotten a message from me by this grace of God, as long as Jesus tarries and allows us to live beyond.
Be, you know, tomorrow. I would have tried when I was taking my, what is that, cheesecake. I was just taking it lunch break, and something just came. You know when somebody would just write Sandra in your mind, it was clear. Meanwhile, I now said to myself, why taking that? I said, "Ah, for your thoughts to come to me earlier in the day, in the morning, whilst I was doing my, you know, cleaning up to rush out. Why again during my lunch? I said, I'm going to get across to her. God knows if by tomorrow, by the grace of God, you would have heard from me. I don't know why. Maybe just my mind, you know, the body also wonders, the spirit also wonders, you know, people that you care for, that you are not hearing for, the spirit may just remind you that, you know, Gladys Gladison, she was a lady when I came to America. She sent me cake when I came to America. Not, it wasn't me, it was my husband's birthday. She's not, she was, she doesn't live in Maryland, but she told somebody to make cake. The person bakes cake and told the person to come and deliver it in our first child's house in Maryland, in America. So she comes on the platform so that you just be wondering who is Gladys. So I don't know why I haven't seen her lately, and I'm wondering what. Go, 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 Joe. I even thought, don't play with me. I'm not in the mood. So, you know, so her thoughts just came. See, Auntie Funke Peters is an auntie, just like you people, like loved one on the social media. She's based in Canada. She's based in Canada. She comes on the platform, but I've not seen her lately. And she's not a young woman. She's elderly. So I'm just concerned that, you know, if I, like now I've seen Sister Sandra, I'm happy. So I will check on the, I don't have Gladys' number, but Auntie Funke I have, because Auntie Funke has patronized me before. So I have her number. And I think I stored it, her own number. But Gladys, I don't have her number. It's just on here that I know I see her. So her name is Gladys. So Cut Clark, please just look for Gladys Gladison. Send the screenshot to me. I will know if she's the one. Then message her and ask Aisha. I don't know why, you know, my mind is going to these three people. So it could be God just wants me to check on them. You understand? So Auntie Funke's own, I will do it myself because I have her number. But Gladys said I don't have her number. But please, just to make it easy for me, help me check on her and just ask her, is she cool? Where I am just asking about her, and that's it. Okay? I don't know why it came like that on my mind. So I better listen to the Spirit of God. I want to believe it's the Spirit of God in me. So it could be anybody. Why is it coming to my mind? And why is it that I took note of Sister Sandra? Because her name came to my mind. So, Faith, baby, how are you, darling? How is everything? Faith Lawa, greetings to you. God bless you. God bless you. Now, we are not up to 400 yet. Please try and let us move it to 400. Try and let us move it to 400. I'm going through a lot. I thank God for my life. I'm gaining weight. And I don't know if it's excuses every time I don't know if I'm lying or menopause. Menopause ti jẹyà lọ́wọ́ mi. Ah! If menopause comes to the world again, I'm a tejeje because for where I dey, hell, anything na menopause. In my own case now, what is even doing me like that? When I was in Shango Ode that I used to still give birth to children, I used to eat. Now, everything I'm feeling, I crave for different things. Another issue is that when I'm eating, I can't eat slow. I want to eat everything fast. It's concerning. After I eat, I will now start thinking, ah, I've gained weight, yo. I will be thinking, is he not going to, it's a problem. I would have planned that today I will eat fruit, I will eat balanced diet, I will eat small, small. When I eat anything that has to do with balanced diet, then the hunger will be triple. I will now be very hungry until I eat bread or I eat rice or I eat all these bad, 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 bad carbohydrates. So I don't know what to do. I'm just sharing it with you people. Because when I was small, they used to call me Kudi Owo Abireke Jom Jom. Kudi Owo Abireke Jom Jom. Kudi Owo Abireke Jom Jom. When I'm dancing, my stomach and my chest will be jom jom. Kudi Owo. Now at the age of 50 something, 50, to God be the glory. Me now I pay 50 something. At the age of 50, now I'm Kudi Owo Abireke Jom Jom. Kudi Owo Abireke Jom Jom. Kudi Owo Abiku Jom Jom. Why? Why? I want you people to help me ask menopause, so, because I'm not the only one in the world tó tẹ̀bàtì tó jókòó tì o. If Pastor Jerry gan tó bá pé àwẹ̀ fún wa, I don't know, it's only me. And Pastor Jerry no dey do pass himself with us, so he will say 6 to 1, 6 to 1, 6 to 1. I will eat breakfast and lunch and dinner when tèmi bá ń túnu àwẹ̀. Ẹ jọ̀ọ́, tí mo bá ń ṣe irú kí ni gbogbo. I no go gist with that. I'm not gisting with people that understand me. You people are laughing at me. It's not encouraging. It's all of you people to be saying, "Hey, yeah, how can we help this situation?" You understand? Finish here. Yeah, it's not good. If it's all these Oyibo children, all these our children born abroad, they will be saying you are affecting their mental states. Eh? Is this how you people? Báwo you people don't know how to listen and empathize with people and listen and help them. You are laughing at me. This is it. You are body shaming me. My worries, my concern. You people are using it to create content. Ẹ rẹ́rìn-ín ní náà, emoji kan lẹ kó jọ yìí. Emoji ẹ̀rín lẹ kó jọ yìí náà. Eh? Ẹ fi create content ni, mi ò bá yín sọ nǹkan kan mọ́. Don't worry. I'll be managing the whole situation. I'll manage the situation. Mi ní dá sí yín mọ́, mi tiẹ̀ bá yín sọ̀rọ̀ mọ́. Let us go to TikTok since you people have refused to move kúrò ńbẹ̀. Can I say something? If you were yesterday on our platform, if you were here yesterday on our platform, let me go on TikTok so that I'll make it. I won't be repeating myself. We are with Rolly. You are not with me anything. Yeah, you want me to talk so that you will laugh more. I'm not going to say anything. What's a yeah? Fijabi. Asana. Àbòsí enter am. Bisodu, na you, na even because of you, Bisodu, I no go talk again. Because your laughter, e pass wetin dey do me. No, I no dey talk again. Mi sọ nǹkan kan mọ́, Sister Adébímpé, mi ò sọ nothing mọ́. Ẹ fi mí lẹ̀, jẹ́ kí n lọ máa. I will go to the, that's why they say if something is worrying you, open the wall. Sọ sínú ẹ̀. No more person. Ẹ̀yin tí mo mú ní bestie mi, òun ẹ̀yin mò ń sọ fẹ́ wo bẹ́ ṣe ń rẹ́rìn kàkàkàkà. Ẹ tí ẹ̀ tún ṣe lẹ́yìn mi. Iwájú mi lẹ ti ṣe fi mí ṣe content emojis. I no dey gist una again. I no dey tell una anything. Sister Folashade na him worse pass. Ó tún gbé puppy. Ó gbé puppy jáde. Puppy yẹn rẹ́rìn kékeré. Puppy tún ṣọwọ́ báyìí. I no dey tell una anything for my mental state. Mi lè jẹ́ kẹ́ wá fún mi ní PTSD àbí kí lẹ máa. Ah, see as Bisodu fall down. Ah, alábòsí ni Bisodu yìí. See as she laugh sotey she fall down. Her face to the ground. I no dey tell them anything. I love your high school girly look. Oh, yes. The hair, right? Thank you, jare, my sweetheart. Thank you, Lumi, baby. You're only one that is reasonable here. Others are no more their friend. Friday, Lawa. Hello. Hello, everybody.
Hello, TikToks. Don't worry, oh. It's Facebook, my own Facebook people. They are giving me, they are laughing at me. Don't worry. I won't repeat it because they will be thinking they got me. Don't worry. Hello, TikTokers. We are here. We are here with you. Hello, always mindful and very demure. Hey, hey, love you. Thank you, blessing baby Agbo. Thank you, Jare. Nice hey, Fafa, thank you. Others there, don't worry. Oh, you know, I dey see the people where they encourage me. They not be like those ones where they laugh at me. Thank you, Jare. Àwọn èèyàn yìí. Don't mind all those ones where they don't scroll up. They go come back and they say, yeah, me. I know the answer. Make everybody dey their day. I'm keeping malice. Hello, everybody. You're all very welcome. Hello, hello. Please find me, Bossman. He told me it's with Yomi Fabiyi anyway. Bossman, Mr. King, share it to them. Sent. Eunice, you people should get, sorry, excuse me, I'm taking apple juice. That's why. Ah, hey, mo ti gbàgbé o. Because anything TikTok, you can just bring your page down. As soon as I drink. How will we explain to? He's still with Mr. Yomi. Let him know I'm live. He was the one that even told me, oh, that they are done. Let him know. Let him know. Please. I know that they are, he told me, but I didn't know. I thought maybe they are done. I think he said they are done to me. I don't know how long they've been on. Sorry. I'm not going to disturb him, but let him just know that I'm here. Okay? Thank you. Thank you. Thank you. Thank you so much. The hair, you people are really loving the hair. Thank you. Thank you. If you go on my Facebook, you will see that I titled it on Folashade, who is, I can bet it, Folashade, you watched my program yesterday. I know you did. I told you people that Folashade is always watching my program. I told you people. I can bet it. She was on my program yesterday. I can bet it. She was on my program yesterday because I know she watches my program. I know. And if you notice, majority of what we said, with that a short video, she addressed it. Do you know? Number one, in the beginning of that short video, she said she has decided that she's not going to put her mouth in what's this Moh's case again. That she has decided that she's not going to put her mouth in Moh's case. Buki, I thought as much too. Yeah, yes, she actually watched our program. She did. And I will tell you people how I knew. Number one, for her to come out, she did. Number two, she affirmed the fact. I have sushi for you. Go and take it.
You already ate it.
You ate it? Okay. Just, it's for you. Everything is for you.
That's for my mom.
It's for me. Take your own. This, your sister did the apple juice for me.
It's
Is it finished? No, I bought three. Have you? Yeah, there's still some there now. I liked her video. It was filled with wisdom. Exactly. They will soon be here. Yeah. All right. Okay, no problem. Those of you that want to come up, please bring the people that sent. You can come up. Okay. I know that they are busy there. I am Mr. Kintu. Mr. Kintu checked on me. Please tell him I'm here. Mr. Joseph, Apostle Robo, all those people. But nevertheless, how is Lagata? I haven't, because he's meant to travel for his mom's birthday. I hope he's fine. I hope Lagata is fine. Okay.
Wait, let me take it one after another. Bele. Demola, go and take care of your nose, okay? So, now, yesterday, yes, this morning, it was this morning, I got the information that she came out. That is,
Yeah, you are sounding very low. Can you increase your volume?
Okay, I'll put it on speaker. Okay. Okay, is it okay now? Is it okay now?
No, ma.
Eh?
We can't hear you. It is very low.
Okay, let me
One comment section.
Okay, let me try on the speaker. Okay. Wait, let me check. I'm sorry.
We can hear you clearly now. It's okay now.
It's okay now. Okay. Folashade, I was surprised waking up today. They had sent me a video that she came out. Apparently, after we were done with our chat yesterday, I think that was when she came out yesterday night. And I can bet with anything that Folashade watched us on TikTok yesterday. She was with us on TikTok yesterday. In the beginning of her discussion, she said she's made up her mind that she's not going to be involved in this talking about Mo, you know, coming out to address the public or address maybe Baba Mo or Yamo. She said, or talk about Mo. She said she doesn't want. And I believe strongly that, like I said, Mama Mo definitely, I said, Folashade, in that family, I can say it with my full chest, she's very much aware of what is happening. And she understands what is happening. But because at that point, Mama Mo didn't allow her talk. Mama Mo definitely would have told her, this is my family. Face your own. Don't talk. Don't be talking when I'm saying it this way or doing it this way. Don't come and be contradicting me online. Don't come and be antagonizing my son's mother and blah, blah. So I know that is why she said she's not. If Mama Mo had encouraged and supported her, you would have seen her really the action Karimo is taking now against her sister for doing some things that she doesn't think is right is what.
Is it okay if I go to the medical?
Oh, where?
In Nice for the results day.
To do what? Look, talk to your sister or call Dad. I'm on the phone.
She would take me. I wanted to
Okay, your sister wants to take you.
Yeah.
Yeah, if she's going to take you, that's okay. Okay, sorry, my son just interjected now. Okay, so she definitely was stopped by the older sister. She would have been the one to talk then. You know, she started well by saying, coming out for Wunmi, to say all she wants to know. In the end, she said, Wunmi, the relationship I have with Mohbad is different from the relationship Mohbad has with others, so with the mother and co. If in the end I see your hand in this matter, you're going to have it hot with me. That was the reason they all came for her. They all came for Folashade. But Folashade went again back into her shell. You understand? She went back into her shell. And I think the only time she then, she, you know, the first time she came out, she came to thank, I think she mentioned my name and also addressed Karimo for saying she was going to sue me. That she gave Karimo polite insult.
Like, eh? Sue? You know, so she thanked people that were doing justice for Mohbad. Then the second time she came out was this one that she said about blood after the corona inquest. Then the third time, I think, was when she came to respond to Baba Mohbad's blogger regarding cursing Adura and Darosha. Then she withdrew to her shell. You know, I think she withdrew to her shell. Maybe she's only been out 3 times or thereabout. So she withdrew to her shell. I bet she now got irritated. And I believe Mama Mohbad was also giving her because of Wunmi. They were also giving her because of Wunmi. So her introduction says it all. That is why she backed off justice for Mo. She didn't get that. She wasn't impressed with how the older sister was handling stuff. Then everything we discussed here yesterday, everything we discussed here yesterday, I didn't even know that Iya Mohbad had mentioned it at one point on the social media. It was Baba Mohbad that told me about it. But from Folashade's explanation, I'm going to play that thing about what Mama Mohbad said. But from Folashade's explanation, it goes to show that this Mohbad's case, because of what Wunmi, how she's dribbling, manipulating, you know, cunningness, you know, she said one thing. She said, Wunmi, all these social media people, which includes me, especially her team, you understand? Especially her team. She said, a time will come, you will need us, but you have scattered the relationship in the family, only you. Because I want you people to go and listen to Folashade, what she said. You see, it's a short clips, but full of millions of messages. I wouldn't say thousands. That's why I said that Folashade, amongst all, oh, wow, in fact, oh wow, her brain is oh correct. She said, Wunmi have scattered the relationship in their family, within them siblings, we láàrin ọmọ ìyá by family, that is between Mama Mohbad, Baba Mohbad, Aloba versus they have scattered. She then said, Wunmi also, what she's doing as per all the insult they are hurling at her family, like Mohbad, from Team Wunmi, like towards Mama Mohbad, like all the things. Then her sister, that is Wunmi's sister, who happens to be Karimo, that if all these people, all these are Team Wunmi, they, after they go, does she know that it is them she's still going to come back to? That's where Yoruba people say, Ilé ni àpótí ń jókòó de ìdí. And you know we said all those things here yesterday. So she surely watched everything we said yesterday. And it touched her. She said she's not supporting how Karimo is bringing out secrets. You understand? In their, you know, within their family. Oh, but she didn't say she did not support completely. She said some things. Do you understand? Because I bet she would want the parts that could lead us to justice for Mohbad regarding what took the life of Mohbad. Because I bet she's of the opinion that why did she see blood? What is the reason for that blood? There should and must be an explanation towards and regarding that blood. So if there was a broken rail, Karimo confirms that. Then, if there was a dirty fight, Karimo says, and others are saying the same thing. We thought it was speculation, but if the sister can say it and some other evidences that they have in the house, life restricted for some audiences. What did I say that? Wọ́n ní wọ́n ti restrict mi o. Kí ni mo ṣe?
Maybe you should swipe what you see away from the screen.
I've swiped it, but what did I say tí wọ́n fi sọ bẹ́ẹ̀ yẹn fún mi ná?
You have not said anything, no. I don't know. Maybe they are reporting the live then. They are reporting the live. It can only be that. They are flagging the live.
Ah, but we are only saying what is true now.
These people, they don't care. Oh. They will flag the live.
Okay, ẹ̀jẹ̀, okay, ẹ̀jẹ̀ tí mo sọ ni.
Okay, blood. Okay.
Dimension ni.
Ẹ̀jẹ̀, okay.
Just continue, but let's watch what we say.
Okay. So, if she can see ẹ̀jẹ̀, yeah, so how can she be able to have understanding? You know, understand? From what she said yesterday, it goes to show she said there are some things the sister is saying, not even though mi ò gbà pẹ̀lú gbogbo, meaning maybe about their private life, about their everything, she's not interested. She's not supporting that Karimo comes to mention that in public, maybe about their mother and all those things. But she, if it's not completely, the remaining, meaning other things regarding at least justice for Moh, the things that will take people towards justice for Moh, she's not against it. Are you making sense for me? She also mentioned, she said, I know that after this, you people will come for me. And she's at home for them. Mo wà nílé fún yín. Because this is what is happening to the sister. And true, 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 true. Team Wunmi, they have been abusing her since yesterday. They have been, I can't play it. They, èpè ńkọ́? Èpè ńkọ́? But I know those curses there will never be for her. Because there's one thing I know tí in Yoruba, wọ́n ní èpè máa ń wò kó tó jà. That's what people don't know. If o hùwà èpè and people are blessing you and saying God bless you, wallahi is a lie yo. If you are hùwà èpè, torí mi ò mọ̀ nǹkan tí TikTok ń gbà ní inside. If Mr. K have called you, you are just I didn't, you didn't, you are not around. Can you come up, sir? Okay. Tó bá hùwà èpè, if tó bá hùwà èpè, are you getting me? If you hùwà èpè and people are blessing you, it can manifest in your life. Let people say God bless you 1 million times. It will switch to curses. That is the truth. But if you are doing things tó hùwà èpè, tó hùwà èpè, that is, you are not doing anything that warrants or will bring curse èpè upon you, because mi ò mọ̀ nǹkan tí èèyàn lè sọ tí TikTok kò ní fún yàn ní issue. Yeah? And people are cursing you. Wọ́n pé ṣépè fún ẹ. Kò ní mú ẹ o. I'm telling you. That's why when you are doing stuff, set your conscience. Set your mind. This thing I am doing, ṣé ìwà àdúrà, that's, am I receiving pray, èpè or blessing from God? Because if you are doing ìwà èpè and they are blessing you, wallahi, it's a lie. It's going to be turning to curses. It may not manifest immediately, but in due course. Yes. That is the principle of life. That is the principle of life. Biblically, even for those that are atheists, Those that say, talk about karma. It is what you sow, you get. What you sow, you get. Only that the time and period each and every one of us will reap what we sow is Ọlọ́run ló tún yé. And God may even allow that you will not reap that thing. It is one's generation, good or bad. It is one's generation. So it's always very important that be careful in what you sow. You cannot sow bitter leaf in people's lives and expect to reap on you. Wallahi, it is not feasible. It is not possible. It is impossible. It is not achievable. Everything you sow, if it's apple, you reap apple. There's nothing like miracle that will change it to cassava. So Folashade, that short clips was, to me, she came to respond to us that they are not blind. She is not blind to what Wunmi is doing to them. That is what she did. You know, yesterday, I kept on laying emphasis. Folashade, Folashade. It was her I was, though it was about Mama Mo, but I kept on calling her name. I kept on telling her to help us explain to Mama Mo what I am talking about. Because there are possibility I may have missed it with some kind of complicated word that probably she is not able to comprehend. Folashade will do that for us. I'm glad she has responded. I'm glad, but I told her, thank you. Then I want to talk to her now. It was all about Mama Mo yesterday. Folashade, ìwọ ló kàn. Before I say anything, I want to allow us to listen to something. I want us to listen to something. Sorry, I've pressed. Alagata, oh girl, if I didn't ask of you, you won't even come here. God bless you. How are you? Ọmọ mi ńkọ́?
Àti bàbá Mohbad.
Sorry. Please wait, eh? Let me try and change, take it away from here.
Nǹkan tó dìjà wọn lẹ̀ ni a fẹ́ ṣèkú àṣekú, wọ́n fẹ́ gbowó kù mọ́. Nǹkan tó dìjà wọn lẹ̀ nìyẹn. Ìgbà tí mo bí wọn ni bàbá ẹ̀ sọ pé òun náà fẹ́ ṣèkú mọ́. Mo ti promise gbogbo wa pé tá
Wait, I'm coming. I must say something and I will not lie on this thing. Baba Mohbad ní gbogbo nǹkan láyé. One thing I like about that man, mo like kí èèyàn sọ̀rọ̀ fún mi. Yeah? I like it. If you go and meet my mother, she will tell you that, if you see me, I lie about something. Maybe I'm forced to. Maybe I don't, maybe I say I heard something. Maybe they have told me, don't say I told you. Majorly in my lifetime, I like to say the truth. I'm telling you, I love it because you will be away from there or you won't even know. And this may be, they probably will ask and they will say to you, or they will repeat that same thing elsewhere and they will use exact what you said. That's what I love. Baba Mohbad is the one that told me the story himself. You know, yesterday when I was giving you people instances of some stories, and suddenly somebody tagged me today, and I heard Mama Mohbad Saying that thing too with her mouth. And I was like, you know, when I was telling you people the cause of fight between Wunmi and Baba Mohbad, the cause of fight, nǹkan tó fa ìjà wọn tó fi di pé Wunmi wá lọ, how she penetrated Mama Mohbad was by now telling Mama Mohbad, ah, if Baba Mohbad comes with Mama Lolade to the house, Mama Mohbad sleeps with, ibi tó ti penetrate ìyá Mo nìyẹn. And was making Ìyá Mo feel Baba Mohbad is a terrible person. Òun ló manipulation yẹn, Wunmi ló ṣe láti ta ìyá Mohbad lára, láti make her feel jealous, tí woman yẹn fi ṣìwàwù. Listen to her. I want to clear
Wọ́n àti Jòsí ọ̀rẹ́ ni wọ́n.
Máa gbọ́.
Wọ́n àti Jòsí ọ̀rẹ́ ni wọ́n. Wùnmí àti bàbá Mohbad ẹyọ kan ni wọ́n. Nǹkan tó díjà wọn lẹ̀ ni pé a fẹ́ ṣèkú wọn, a ṣèkú wọn, fẹ́ gbowó kó wọn. Nǹkan tó díjà wọn lẹ̀ ni ìgbà tí mo bí wọn ni bàbá ẹ̀ sọ pé òun náà fẹ́ ṣèkú wọn. Mo ti promise wa pé tá a bá ti ṣèkú wọn tán lọ́dọ̀ wọn, àmọ́ kálukú lọ ṣèkú mọ́lẹ̀. Èmi sọ pé.
Ah, kí ló fara dáradára ẹ̀? Sorry, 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 sorry o, this thing just off like that for no reason. Gbogbo àwọn nǹkan tá a máa ń sọ rèé pé spiritual lele.
Wùnmí àti bàbá Mohbad.
I'm coming. What's all this jagbajantis now?
Ẹyọ kan ni wọn. Nǹkan tó díjà wọn lẹ̀ ni pé a fẹ́ ṣèkú wọn, a ṣèkú wọn, fẹ́ gbowó kó wọn. Nǹkan tó díjà wọn lẹ̀ ni ìgbà tí mo bí wọn ni bàbá ẹ̀ sọ pé òun náà fẹ́ ṣèkú wọn. Mo ti promise wa pé tá a bá ti ṣèkú wọn tán ní.
Why does it get to this point and it just goes off? Hey, this is spiritual.
Spiritual ni, spiritual ni yèyé.
Ah ah. Ah ah. Hey, this is bad though.
Ó máa fún mi ṣe tó máa fún mi nídìí ẹ̀ Mohbad ẹyọ kan ni wọn. Nǹkan tó díjà wọn lẹ̀ ni pé a fẹ́ ṣèkú wọn, a ṣèkú wọn, fẹ́ gbowó kó wọn. Nǹkan tó díjà wọn lẹ̀ ni ìgbà tí mo bí wọn ni bàbá ẹ̀ sọ pé òun náà fẹ́ ṣèkú wọn. Mo ti promise wa pé tá a bá ti ṣèkú wọn tán lọ́dọ̀ wọn, àmọ́ kálukú lọ ṣèkú mọ́lẹ̀. Èmi sọ pé mi ò ṣèkú mọ́ bí kankan, ilé ẹ̀ lèmi ti fẹ́ ṣèkú mọ́. Mi ò nídìí owó, mi ì fẹ́ owó, kó má fún mi, mi ṣètò má fún mi, mi nídìí ẹ̀. Ìkómọ tá a bá ti ṣe ní ilé ẹ̀ lọ́dọ̀ ẹ̀ náà la máa ṣe. Ṣùgbọ́n bàbá ẹ̀ sọ pé òun fẹ́ lọ ṣe ìkómọ, ó dẹ̀ right, òun fẹ́ lọ ṣe ìkómọ. Owó yẹn ló díjà sílẹ̀ torí ọ̀rọ̀ yẹn dá wàhálà lẹ̀, kò gbà kú mọ́. Màmá mọ́ mi gan bá mi jà, wọ́n á lọ bọ́ ọmọ mi nílé pé ṣù lọ sọ fún ìyá ìyàwó ẹ̀ kó ṣọ́ra ẹ̀. Wọ́n á pè mí pé mọ́mí ẹ jọ̀ọ́, ẹ má yẹ kára ta yín, torí màmá yẹn ṣe ń bú Jòsí ní ọjọ́ yẹn, ara mi ò gbà, ara mi ò gbà. Mo rà dúró pé oríṣiríṣi tó ń ṣe ń jọ yẹn, ara mi ò gbà.
Èpè.
Mo lọ bọ́ ọmọ mi nínú ilé, mo ní kí ló ń ṣe ìyá ìyàwó ẹ̀ tó ń ṣe bóyá ń ṣe yẹn? Ṣé wọ́n rí mi níjó kan tún sọ̀rọ̀? Mo máa ń gbé kí má dá sí oko kan mi o, tí wọ́n mọ̀ pé ara ti tèmi ò gbà nǹkan tó ń ṣe yẹn, kí n gbé báàgì mi kí n máa lọ. Mo jẹ́ gbé báàgì mi tó ara mi ò gbà, torí lè àmọ́ jẹ́ kí n wẹ̀ fún wọn, wọn jẹ́ kí n gbé lè àmọ́ wọn. Ayé mi wọn àti Jòsí.
Did you people hear that? You heard what Mama Mo said. She said the cause of problem that Wunmi and Mama Baba Mo, which Baba Mo told me personally, that Mama Mohbad and Wunmi, they were not friends. I gisted you people yesterday now. I gave you people the details as my Baba Mo used his mouth to tell me, and I gisted you people. He said that when they gave birth to Liam, he wanted to do the naming in his own place. He didn't go Down to, and he told Mohbad to give him money. And Mohbad said he doesn't have money. Abi did I gist you people yesterday? Baba, Mama Mohbad confirmed it. She said the what caused problem between Baba Mohbad and Wunmi was about naming ceremony of Liam. Because Baba Mohbad insisted that he must have do his naming ceremony in his home, which we all know. I don't know if it happens in your own place, but for me, it is normal, a norm. My father, my mother, my in-laws, my father-in-law, mother-in-law, they do all the kids that we bore in this family, they do their own naming ceremony in their respective homes. They will only ask her, which name did you name the child? And also, which name, at their own name, they will give us what they want to name the child. Everybody, they do it in their homes. So, Mama Mohbad said, if she felt what Baba Mohbad wanted and requested is his right. That is, she doesn't see anything wrong in it. But that was what caused the problem to an extent. Baba Mohbad, this person, Wunmi's mother, started cursing. Ó bá ń ṣépè, I can't speak English. Ó ń curse, ó ń ṣépè fún Baba Mohbad. Ẹ̀yin náà ẹ jókòó kó ẹrù ọ̀rọ̀ ẹ, because this is by the side. You understand? You to look at it. What would make a mother-in-law máa ṣépè fún bàbá bàbá ọmọ, grandpa ọmọ? I'm married. Alhaji during his lifetime, Alhaji, that is my father-in-law. I don't think, mi ò tiẹ̀ mọ̀ ọ̀rọ̀, wọ́n máa pa wọn aláàfáà báyìí ni. Alhaji, wá ti fún wa ní orúkọ tí àwọn náà máa sọmọ. Alhaji will, àwọn aláàfáà. The only shortcoming Baba Mo has is that k'Ọlọ́run ní gbogbo nǹkan láyé, k'Ọlọ́run má fowó gbẹ̀yìn ọ̀rọ̀ wa. Do you understand? In everything in life, may God not allow us poor to be poor. And may that not be his portion anymore. Do you understand? Assuming he has his money, he wouldn't your somewhere lọ́rùn. But he knows that his son is capable. And the son said there was no money. So, and of course, Baba Mo, like he rightly said, it is true. We didn't know that it is Wunmi that sends money. So she's using her mother's name, her auntie's name, but most money. And they sent the money. But due to network, it was even with negotiation. Baba told me, only I want negotiation. They now agreed they were going to give him, I think, 150,000. Unknown to them, they said they didn't have money. Oh, unknown to them that they sent first time. They didn't have, oh, another one entered again. These are people that said, Mohbad said, no money, kò sówó kankan rárá. Then Mama Mohbad said she was angry because Baba Wunmi was cursing, ó ń ṣépè fún ọkọ òun, òun dẹ̀ wà lórí ìjókòó. Ṣé ti rí pé kó tó di pé Mohbad, kó tó di pé Mohbad kó tó kú, ó ní, my mother always say that thing. And for those of you married, boy, man, woman, never belittle your family in front of your spouse. I don't care, especially your parents. Never in your life. I don't care if your mother or father is a pepper seller, a carpenter, a poor, poor, poor. Never do it. Some people do it. Some sons, some daughters, they do it. But if they have a spouse tó jọ́mọ àgbà, like God forbid, now let's say my husband belittles his mother. Ẹ má jẹ́ máa fi ọkọ mi wé nǹkan tí ò dáa. Let's say somebody's husband belittles his mother in front of his wife. You know, there are some wives that they are Wọ́n túnra wọn bí. They will not join, they will not for that reason disrespect their mother-in-law. But Wunmi and her mother and Iyatunde, they are the type that fipá jí ọkọ lórí bed, fi òkò fọ́ orí bàbá ọkọ. Yes, quote me. Because Mama Mohbad said it that Iya Mohbad said her son then said to her when she went to meet the son, ìyẹn Mo, that Mo, what? Why didn't you advise Karimo when she was belittling her mother on your lifestyle? You are a monkey. You are a what? You are a monkey banana. Let me tell you why you are a monkey. Then fún ẹ jẹ. Hold on. Please hold on. Belittling her mother on my live chat in what sense? She was explaining the story of her life. There's difference between belittling your mother than tell all the other belittling you people heard. You heard it on her platform because oh, jókòó síbì kan náà. You are not sitting down in one place. You are going up and down, going to listen to the belittling. When she came to my platform, was he about talking about her mother, Ragamuffin? She talked about I am Yinka, Money I am Yinka, Iyatunde. I'm also, if she's belittling her mother on her platform, what is my own business? So, Lakuregbe. Lakuregbe, what is my business? Am I Karimo's husband? Am I Karimo's family? Ah, what happened to Mr. King? Hold on.
Yeah, I'm on a road trip. So I'm on a road trip to the mine.
Oh, okay, Mr. King, I just...
Is Mr. King still watching?
Yeah, no.
I thought he left.
No, he left. Okay, Mr. King, don't worry. If when you are available, come, okay?
Still hear me, Mr. King?
Don't worry. He got busy, so he sent me a message. So I thought he was in distress. That's why I quickly switched over. As I was saying, so when she came on my platform, Karimo only came to address Baba Mohbad. All the other rubbish you people heard, it's you people's problem. Go on our platform. Ẹ̀yin lẹ ń gbọ́. More so, it's none of my business. Bóun kó fi táyà fa màmá ẹ̀. It is their business. It is her story, and you people are listening to it. And whatever judgment you want to have with her, go on her platform and go and address it. I am not Karimo's mother. I am not related to her. I'm not her husband. I am nothing. So you can't come on my platform and guilt trip me. You cannot come on my platform and distract me with your senseless comments. Nonsense and ingredient. As I was saying before, I was rudely interrupted by this person. Ẹ ṣe máa máa wá who to blame for the problem of your life nìyẹn. If you are going up and down, going to listen to anybody talking about their mother and it's painful to you, why not switch off TikTok and leave TikTok for the people that want to listen to her? Am I the one? Is it my business? Am I the one? Thank God. I always say it. She is not on my platform. She's talking all those things. When she comes on live, ẹ máa ń run lọ síbẹ̀ ni. Some of you, oúnjẹ ti pa yín lórí, ẹ ti ṣera yín léṣe, iṣẹ́ ẹ ti lose iṣẹ́ yín lórí pé ẹ fẹ́ lọ gbọ́ story oní story. Nonsense. Ẹ wá máa wá ẹni tẹ́ fẹ́ blame, ẹ fẹ́ put blame Karimo on my head. What's my own? Am I related to her? Am I? So as I was saying, welcome, Mr. Akin pẹ̀lẹ́ sir. So, as I was saying,
Thank you, yeah.
Yes, sir. So you cannot belittle your mother in front of people like that. So Mo, ó kù díẹ̀ káàtó fún. Sadly, he's not around to correct it. Why did I play that video? I played that video because Mama Mohbad also said, I left Mo's house for this reason. Because when I went to tell Mo, why is your mother-in-law? Why is your mother-in-law cursing on your father?
Because the father is demanding money to do his naming ceremony, the naming ceremony in his own house. And she can see I'm on the seat. She disregarded me. It's possible. Sometimes you people do not even think. It's possible Karimo is the mother's karma. Because how can you allow Mama Mohbad, because of what Mo said to the mother that day, Mama Mohbad left that place. She said she didn't stay. Because Mama Mohbad couldn't stand Mama Karimo insulting and cursing on her husband. Mohbad then said, "Kó gbójú." If not, she was threatening that she will leave. And Mohbad said, or no, Mohbad gave a second opinion, or you leave if you can't stand it. And she left. So, ó ti pẹ́ tí wọ́n ti ń fìyà jẹ Baba Mohbad. I didn't even know that this woman said this. After she said it, I think they quickly went to bring her and beg her. They quickly went to pet her. They quickly went to give her Liam. That's when we now saw her petting Liam on the social media, because she has said, and it was an interview she granted to one of these, not a blog spot, I think a real news line. I don't know where. I never saw it.
Punch. Punch.
Punch. You can imagine. It's never going to go. Never. Internet never forgets. So everything that Baba Mo have told, I bet for me, I've heard a lot from him. And I have found out that gradually, everything from different people in the family, it manifests. When he said he saw blood, Folashade came out and said she saw sin. It manifested. About the acre of land, about the bank account, about everything. Karimo came back, affirmed it for us. Meaning, in fact, to be very sincere, the acre of land, Baba Mohbad said it with his mouth like this. It was from that acre of land that they found out that Mo, the seller of the acre of land, said that Mo, they want to buy, is about to buy. And you remember he said clearly, clearly, that Mohbad denied telling the father about that acre of land.
You tap your screen. Tap your screen.
Mohbad denied telling the father about that acre of land when there was confrontation by the mother-in-law. Ah, ẹ má jẹ́ ká, you know, if we go back to the past here and start to bring out some truth, because Karimo said it whole that they have shared that plot of land. Meanwhile, the lawyer told Baba Mohbad that yes, there is a land or an acre of land and blah, blah, but it is in Liam's name. And you know, ẹ wò. And the boy told the father, "Oh, her, I bought land, daddy." Then the boy now went and went to that land. Karimo, let me not be exposing to that place gone. It was, they already wanted to, they wanted to sell it to Karimo. That place they buried Mo. Ibi tí àwọn people yìí, they wanted to sell it to Karimo. Karimo kọ̀ dodge ní oníbẹ̀ yẹn wọnú wọnú wọnú. Tọmọ yẹn fún bàbá ẹ̀ níbẹ̀ yẹn as compensation pé, "Daddy, just leave these people." The father then ask him, "Why did you allow me disgrace myself?" He said it's a lie. Mama Karimo is lying. I have a acre of land, but leave it for them. And there's affirmation that when they lie, they stand with you. Wá parọ́ mọ́ ẹ, wá dúró tì ẹ́ ni. You see, Folashade, why this thing is hurting me is that I'm glad and I want to say again, thank you for coming out yesterday. You are a wonderful sister. I know very much that you are capable.
But nǹkan tó ká ẹ lọ́wọ́ kò ló ká ẹ lọ́wọ́ kò. It is sad. It is sad that it has gotten to this extent. When we were all shouting it, your sister, ó kọ etí ikú sí wa. It is sad. But Folashade, I want to tell you something. If you are keeping malice with your sister because of this nonsense that has been ongoing, and the part your sister took in not cooperating to truly find justice for her child. Like I said yesterday, I know that you are sane. Please, it is time you come together with your sister to help her. Put a call across to her. Don't leave her to kábàámọ̀. Because I understood when you said even within your mother's children, ìjà wà. Don't allow, I know you people have allowed it. You said Wunmi is the cause of all the problem in your family. Now, within the family. Bó ṣe ń gba wájú ló ń gbẹ̀yìn tó scatter gbogbo ilé. Divide and rule. It is time. Ẹ jẹ́ kí ogun yẹn, ẹ jẹ́ kó mí o. Kẹ́ forí pọ̀. Because if tẹ́ ẹ̀ bá ṣe ń sìn, nǹkan máa bàjẹ́. Àsìkò ti tó o, Folashade, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀ o. Don't say as you have talked now, Wunmi's team, they have said gbé ọ̀tá ẹ̀ ṣépè, èpè ò kì í ṣe tiẹ̀ because ò hùwà èpè. Àsìkò ti tó. You are going to be the one to help your sister láti jí kó má sùn, láti sọjí kó má sùn. You are going to be the one to help this matter make sense. Bọ́mọ yẹn ṣe ṣe ẹ̀yìn ọmọ 20 something years old, 24, bó ṣe wá wọ̀ yín tó wọ gbogbo yín lábíá, tó fi tó even you can come out to affirm pé ó ti dàárín gbogbo family yín rú, bó ti dàárín gbogbo family yín rú. I did not see it, but I said, I sensed it yesterday. I was saying to you people, this girl, her matter, the thing, oh bad. And thank you for coming to affirm it. We don't know what is happening. It is time for you people to arise. Ìwọ gan, jí kó má sùn. Enough of malice. Kò kàn ẹ́, kò kàn ẹ́. Bó bá dọ̀la, ó ń dẹjọ́. You know, we, like you rightly said, àwa máa wo kò tó gbà tá bẹ̀rẹ̀ ẹjọ́ ẹ̀ tí gbogbo wa máa wò pé wó, thank God, ní ìlú Olúwa lọ́wọ́ olúkálùkù lọ́wọ́ dé at one point or the other. Ṣé gbogbo àwa tá bẹ̀rẹ̀, àwọn míì ti lọ pé wo ó rí justice, good, bí wọ́n ò rí, good riddance. But the family, don't allow Wunmi, Mama Wunmi, Ìyá Túndé, to completely destroy Moh's legacy. Orúkọ Mo, mò ń bẹ́ẹ̀ ni Folashade. Wàláì, there's nobody tí spirit mi mú tó ju ẹ lọ nínú family yẹn. I said it yesterday. I didn't even know. And I know you must have been watching me for you to come out that yesterday night. Mo mọ̀ ni. Sadly, your mom and dad, I don't think they are still alive. Ìyá Mohbad ni bí bàbá fún gbogbo yín àti ìyá. But
Mama Mohbad's mom is still alive.
Ah, ẹ jọ̀ọ́, ah, ìyá ní ìyá ò ní kú o. Owó dẹ̀ ní rí kú ọmọ o. Ẹ má bínú o, mi mọ̀ because I've not heard the woman talk. Ẹ má bínú, mi mọ̀ pé màmá ṣì wà láyé. Ìyá, Ọlọ́run á túbọ̀ lọ́rẹ̀ ẹ̀mí màmá o.
Ọlọ́run ò ní bó ti wá wù kí màmá pẹ́ tó láyé wò ní gbé kọ̀ọ̀kan nú ọmọ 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 gbogbo yín gbìn o, àtàwa náà o, àwa tá a ní tá a fẹ́ràn yín, tá a dẹ̀ fẹ́ rere fún Mohbad. Ẹ jẹ́ kó gun omi o láàrin yín. Èyí tí Wùnmí ṣe nínú fámìlì yẹn, jàgàjàgà tó ṣe fún gbogbo yín, ẹ pẹnupọ̀ kẹ́ tètè wá àtúnṣe. Alátúnṣe ló mọ àtúnṣe ra ẹ̀. Ẹ tètè panupọ̀. Wùnmí tí ó ti penetrate yín, like you rightly say, ó ti bà nǹkan jẹ́, ṣùgbọ́n ó bà ní kò bàjẹ́. Ẹ tètè kóra yín jọ. Folashade, iṣẹ́ yẹn owó ẹ ló wà. O lè rò pé kò kàn ẹ́. In 2 years time, lágbára Ọlọ́run, ikú ò ní pa, ikú ò ní pa èmi náà. Ọ̀tá ẹ máa regret pé o ò gbọ́ ọ̀rọ̀ sí mi lẹ́nu. Ọ̀tá ẹ máa regret. Àsìkò yìí ń sìn, gbogbo nǹkan tó bá máa bú ẹnu pé bó ṣe take action that was taken over Moh's issue by your older sister. Call her, even be the bigger one. Kó bẹ̀ pé kó má bínú, kó wá fa ẹ̀gbọ́n ẹ̀ mọ́ra, kẹ́ wá jàjà justice for Mohbad. Kì í ṣe pé kẹ́ jáde máa jà, kẹ́ wá bẹ ṣe máa make sure pé ọ̀rọ̀ Mohbad ò jẹrà mọ́lẹ̀, kó lọ fẹ́m, because that is the intention and the plans of Iyatunde and Wunmi and co. Gbogbo nǹkan tí Mohbad filẹ̀ is meant to enjoy Mohbad. Also, ikú tó pa Mohbad dọ́là àti ìmọ̀. Folashade, má ṣe pé kò yẹ ẹ̀gbọ́n ẹ̀ Màmá Mo, ó wà lára àwọn nǹkan tó bí ẹnu tí ò gbọ́, kò gbà, kò jẹ́ kí wọ́n ọ̀rọ̀ yìí kó yanjú. Call her and let her do the needful. Kí gbogbo yín kẹ́ march lọ sí kóòtù, kẹ́ lọ wá nǹkan tó pa Mohbad. Tí ẹ bá rí ìyọnu Mohbad lérí pé how you people supported them not to find out wetin pa Mohbad, Mohbad máa bínú, ó máa bínú sí ìyá ẹ̀, ọmọ náà ń bínú sí ìyá ẹ̀. Màmá Mohbad yẹ kó mọ nǹkan tó pa màmá ọmọ ẹ̀. Ẹ̀tọ́ ni àti wò ní wọ́n ní ẹ wá jẹ rice, ó ní ọjọ́ wọnú. Ṣé ti Maggi tí wọ́n ní omúlẹ̀ ni àwọn tó ń sáré tí wọ́n sponsor gbogbo ẹ̀ wò ó ní ó mú nǹkan kan wá. All they are saying ni lend your voice, your body, your soul, kò fi pariwo sókè, ah, justice o, Sanwó-Olú, justice o. Ta ni ò bá máa kékeré bí ò bá kí n ṣe màmá Mohbad? Go lọ gbọ́ gbogbo nǹkan tí àwọn tí Wùnmí sọ ń pa màmá Mohbad. Wọ́n ní olè níyà Mohbad, ó ti lọ ká gbogbo chair ilé Mohbad, ó ti ṣe kinní. Wùnmí ló sọ bẹ́ẹ̀, àwọn tí Wùnmí, wọ́n ní ó ti ta gbogbo nǹkan ní Mohbad. Bó ṣe ta ilé, ó tún fẹ́ tú AC, ó lọ ń kó, lọ ń jí gbogbo ẹ̀. Ó wà lórí íńtánẹ́ẹ̀tì sìn, àwọn èèyàn ń fi màmá Mohbad, ó fi ń ṣẹ̀sín. Ha ha. How will Mama Mohbad go into Mohbad's house if not that Wunmi gave Mama Mohbad the key? This is where common sense is needed. If Wunmi can give Mama Mohbad key to go and be packing chair, packing AC, meaning what is in the hand of Wunmi ó pọ̀ débi pé kò ní ìdí second hand yẹn mọ́ ni. Ọgbọ́n ni wọ́n á máa fún. When it's just like when you are a queen or a princess, and you are on the land of nínú ní ìlú bàbá ẹ, kò wá máa ṣe bí ẹrú. Wùnmí kan yọ̀ǹda gbogbo kinní yẹn because billions Mohbad wà ní ọwọ́ ẹ̀. Béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀, gbogbo concert tí Mohbad ṣe kó tó di pé ó kú lẹ́nu ọjọ́ 3 yìí ẹ, àbí ní ọmọ kékeré ara ẹ̀, ta ni wọ́n sanwó fún? Mohbad ò lákàntì ìyá Mohbad. What is it?
I don't know. You go and look for it. You see, what? Come, come. I know where it is. It's on the ironing board.
Okay.
Yeah. So, what, gbogbo owó tí Mohbad tó fi ṣiṣẹ́, ó ṣiṣẹ́, he went for a concert. He went for a concert, money, billions. They have even paid him to come to Canada. Gbogbo kiní yẹn. Gbogbo kiní yẹn. And he doesn't have account. Darosha, ṣebí Darosha PA ni. Ẹ ṣe béèrè. Ẹ ṣe béèrè. Is it possible for Mama Mohbad will go and carry chair and table in Mohbad's house? Is it not Wunmi that must have given the key? Ngbà tí if ìgbà tí ṣe pé ó break into the place tó á ti ní ẹ lọ kó second hand ni ibi tóun wà yẹn tó ń parọ́ pé Bella ló sanwó ọbẹ̀ ní Lẹ́kì. Who paid for it gangan? Kò gbogbo story yẹn, owó Mohbad ni, owó Mohbad ni. Eh? Gbogbo nǹkan tó yẹ kí àwọn òbí ẹ̀, it's sad. Ó fi ikú ṣàgbà fún wọn. It's sad, but it is what it is. Ó ti ṣẹlẹ̀ nìyẹn. Ó sad. Bẹ́ẹ̀ ṣe ń wá justice for Mohbad, ẹ má jẹ́ kí wọ́n máa pe kinní kan ní fún yín. Ẹ jẹ́ kí ẹ ojú yín là. Gbogbo nǹkan Mohbad ó play fún ọkọ Ìyábọ̀ Òjó, owó ẹ̀dà. Ó ń lọ sí Canada fún ti Bella, owó ẹ̀dà. Ó ń lọ fún, ó ṣẹ̀ṣẹ̀ ṣe concert tán pẹ̀lú Obi Cubana. Ibo ni gbogbo owó yẹn wà? In fact, ní ìjọ́ tí Mo kú, àmọ́ bóyá ọjọ́ yẹn ló kú, but on the day that Mohbad's father went to the house and saw his son, he asked that they take his son in ambulance. Davido ló sanwó. Mohbad, Wunmi ò fi ṣìngbá sílẹ̀. Davido, Darosha ló sọ fún manager Davido. Manager Davido, ó pe Davido pé àwọn people yìí máa nídìí owó wọn, ambulance, ó tọrọ owó ni. Ah, ah. So this thing, àti kò tí ì mọ royalty o. Royalty, immortalization àbí kíní, gbogbo kíní yẹn tó ń ṣe, Mohbad ní owó o. Ó ní owó. Wùmí àti kíní wá fẹ́ kó jẹ́ àti Màmá Túndé àti lọ sí pé kí ló pa Mohbad o, àti lọ sí yẹn, because in all these things, this is why they always look at motive in everything. In my field, they will always look, is there a motive? Is there a motive? Sometimes when it's all very bleak and they are not able to understand what is happening, they begin to look for motives. You know, like in case of insurance fraud, where tọkọ máa pàyàwó, tíyàwó máa pọkọ torí insurance. Ó ṣẹlẹ̀ dáadáa nílùú òyìnbó. Ibẹ̀ ni wọ́n máa ti wò pa owó yìí, owó kan, owó yìí, ẹni ìfẹ́ gba insurance torí wá ti sọ pé tọkọ ẹ̀ bá kú o, àbí tíyàwó ẹ̀ bá kú o, ó máa gba 430 million o. Ẹni àwa plan á pa ọkọ ẹ̀ dànù. So all those things, because ẹni tó lose ọkọ, someone that lost husband, tó dẹ̀ kọ headline 8, àtún ní rírú ẹ̀ mọ́. Headline 8 tó dẹ̀ sọ pé kí èèyàn kan gba trophy, motive náà nìyẹn, because how could you have directed the public elsewhere? Oh, sọ nínú gbogbo story ẹ, 8 pra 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 8, you did not write in your story. And time wo lo ní tó bá yẹ pé Tuesday tẹsán pọ̀ ọkọ ẹ̀ kú ni? Time wo lo ní tó fi di pé 8 ló kọ èèyàn tó ọkọ ẹ̀ kú, tó wá ní pé ká lọ gba trophy rẹ o? Nígbà tá a dẹ̀ máa wo, wọ́n bá lead wa lọ sí ọ̀dọ̀ Naira Marley.
Gbogbo nǹkan bẹ́ẹ̀, Folashade, mi ò mọ̀, because mo wẹ̀ pé you are very intelligent. How can you people, because bí mi ṣe wà, to God be the glory, ìyá mi ṣàbíamọ. A máa tàbí kò bá ṣẹlẹ̀, tá a bá ń sọ, a máa ń porí pọ̀, a máa ń sọ̀rọ̀, a máa ń fúnra wa l'advice. Tó bá ti di pé mo ò get ẹ̀ rárá, máa ti pa àwọn ẹ̀gbọ́n mi, wá ti put me through. Ngbà mí nǹkan bí àbúrò ni mo máa pè, wá ti put me through pé, "Ah, sister, ẹ ṣe lè ṣe èyí." Tó bá pẹ́ gbọ́n mi aníkúdí bó ṣe máa lè ṣé gbogbo èèyàn ṣáà lè dọ̀l nínú àmọ́ ìyá yín, ṣe bí ó dàárín yín rú ni ìkọ́kọ́nú yín ṣáà máa gree. Ẹ̀ẹ́dẹ̀ lè rò ó báyìí, kẹ́ wò ó pé kí ló lè mú ìyàwó èèyàn kọ̀ọ̀kan bíi eight jáde, kò dẹ̀ sọ̀rọ̀ pé ìwà tí Mohbad já rárá nínú ibẹ̀. Ò sọ̀rọ̀ pé kí ni tún ni, ò sọ anything pé nọ́ọ̀sì wà fún lábẹ́rẹ́. Ò make mention pé, ah, ibi tó lọ mọ́jú o, òun àti Prime Boy jà. Nothing like that. Nígbà tọ́rọ̀ yẹn wá ti lọ ń fàgùn, ó ń fàgùn, ó ń fàgùn, tí wọ́n sọ pé Naira Marley, bí Gistlover ṣe mú Naira Marley, bẹ́ẹ̀ ló tún mú Sam Larry náà. Wọ́n ṣà ń gbé gbogbo fídíò ibi tí wọ́n ti bully Mohbad. Later on ní gbogbo wa wá rí pé all these things had happened months ago before the demise of Mohbad. Kí ló wá pa Mohbad? Kí ló mú epistle? Àwọn wo ni wọ́n fún ní trophy? Àwọn wo ni Wùnmí ń refer sí pé ẹ bully ẹ, bully ẹ nísìnyí, ẹ ti wá pa á, ẹ gba trophy yín? Àwọn wo ló ń bá wí? Ṣé nọ́ọ̀sì tó fún lábẹ́rẹ́? Bìkọ́ kò sọ bẹ́ẹ̀, àwọn blogger ẹ̀ ò dẹ̀ sọ bẹ́ẹ̀, blogger ẹ̀ ò sọ bẹ́ẹ̀. Àwọn tí blogger ẹ̀ sọ pé ó pa Mohbad ni pé wọ́n bully ẹ̀, àwọn ní Naira Marley, Sam Larry àti Prime Boy. Ṣe rí i pé family yín gan, ẹ̀yin náà ẹ̀ serious, Folashade. Ah, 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 ah. Báwo ni gbogbo èèyàn ṣe máa sùn tẹ́ máa kọrí sójú kan náà? Ẹ serious, family yín, ẹ serious. Kò tí ẹ kó káwọn ará àta lára jù yín lọ. Ẹ serious, Folashade. Ó yẹ kẹ́ pa kó pe ẹ̀gbọ́n ẹ, kẹ́ pé àwọn tó tẹ́ tó ẹ̀gbọ́n ẹ tó tẹ́ àtàwọn òjíṣẹ́ Ọlọ́run, kẹ́ pé jókòó, kẹ́ ní kí Ọlọ́run kó fẹ́ atẹ́gùn gbogbo nǹkan tí wọ́n fi sí lọ́pọlọ àti lọ́kàn tí wọ́n fi ta gbogbo mind ẹ̀rọ àtọkùn ẹ̀, kọ́ lóun ṣí ọkàn ẹ̀, kẹ́ wojú nǹkan, kẹ́ jókòó. Àwa ará àtagun à ń bá yín rí báyìí, á dẹ̀ ń wonder pa ṣáwọn people yìí, ṣé wò ó rí nǹkan tá à ń rí ni? Àtìgbà yẹn, one lie to another, because you know what? Only truth is constant. Lies, you will have to keep renewing, because bó ṣe irọ́ kò constant. O gbọ́dọ̀ máa tún nǹkan míì sọ láti fi cover bíbà, láti fi cover bíbà, láti fi cover bíbà, but irọ́ ó dúró gbẹ̀mí ni. Truth is constant. That is why we are where we are today, because Wunmi and co, they lied to us. And under an oath, they lied. Under an oath, they lied. They have not said the whole truth and nothing but the truth. They haven't. They haven't. That is why everything is still leading us back to the court. They lied. Kò need the magic. In fact, kò need the pathologist. Good, they are doing it. Láti sọ pé irọ́ tí wọ́n pa ó pọ̀. That's why tí gbogbo ẹ̀ ò make sense. You will see when the whole gbogbo truth tó ṣẹ̀ṣẹ̀ ń jáde lately, you will see how it will all make sense, because only truth is constant.
Lies, you have to be changing it. You have to be changing it. That's why even when they are talking, you will glaringly as a human being, orí ẹ̀ máa wò pé, ah, even a mumu can see that this thing is a lie. Number one, Folashade, take note of when they said they carried your nephew. Ẹni tó ti kú, ó gbé sórí ọ̀kadà. Wọ́n gbé sórí, àwọn gbé sórí ọ̀kadà. How is that possible? Meanwhile, Wunmi sọ pé ó ti kú sílé. How is it possible to carry a corpse on ọ̀kadà? Ó wá dé hospital. Who took the pains láti jáde after the demise of Mo and was telling us that, ah, they saw Mo that morning, he saw Mo, Mo came down like this, òun bá ya photo? Do you see so many things to try and hide the truth? So many skits they put out there. If it was abroad, by now they would have charged people to court, either for manslaughter or murder. Then they will plead towards manslaughter, or there's possibility of many things, many things in play there. I don't know if negligence is in part of it or manslaughter or murder. Anyone ní ò bá jẹ́. Story yẹn ò straight rárá, Folashade. Then your sister, I am still in shock. Oh, in shock me. How could you and how can you share lawyer with a suspect? Your wife is a suspect. How could she share lawyer with her? She doesn't have anybody representing her, your mother. How could she? Do you know sharing lawyer with her speaks volume? Maybe because she's not educated, she doesn't know the implication. How could she? She has no voice. She has no voice. Where is she supposed to stand? Let's even say she's not standing with her husband. Even now, Folashade, have you heard? They said that all the things that your sister took, Team Wunmi said that she went to give it to boyfriend or the father of the children she had outside Baba Mohbad. Bó jẹ́ irọ́, bó jẹ́ ẹ̀tọ́. Can you see what Wunmi did to Baba Mohbad is what that they are doing to her too? They want to destroy, defame her character so that people do not find her enticing. They did it to Baba Mohbad. And your sister agreed to it because silence is consent. All what they did to Baba Mohbad in the beginning ni wọ́n ṣe fún sister ẹ̀ yẹn. They did exactly the same. Wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ narrative yẹn, wọ́n gbé jáde. Ah, Josie, ó ń wá property, olè. Ah, ó sin Mohbad kò tí kú. Ah, ó ń wá property, ó pè gbogbo nǹkan tí wọ́n ṣe fún Josie tẹ́ ń pe ẹni ẹlẹ́ni. Òun ni wọ́n ṣe fún ẹ̀gbọ́n ẹ̀ sìn. Ó ní àwọn nǹkan tó lọ kó, ó ń tà, ó ń kó fún ọkùnrin tó bímọ fún. Gbogbo nǹkan tá à ń gbọ́ níta nìyẹn. Orúkọ ẹ̀, àwọn èèyàn wá tún wá mú bí ó ṣe ń mú, bí wọ́n ṣe, tí wọ́n ṣe ṣe, tí wọ́n táwọn èèyàn bẹ́ẹ̀ fi ṣépè fún ọ̀tá bàbá Mohbad. Àwọn èèyàn sì ìyá Mohbad ni wọ́n ṣépè fọ́tá ẹ̀. Tó bá tún wá yá, wá tún wá bẹ̀, wá tún wá bẹ̀, òun náà wá gbẹ̀bẹ̀. Pẹ̀lẹ́ tí yín o, Folashade. Ah, ó dùn mí, mo sọ pé màmá ti darúgbó torí mi ò gbóhùn màmá yẹn nínú gbogbo rádaràda àti nǹkan tó ń ṣẹlẹ̀. Bóyá màmá ti darúgbó, ẹ lọ pa àwọn àgbàlagbà nínú ilé yín, kẹ́ bi wọ́n pé ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣó normal? Wọ́n wá ń dọ̀tí ìyá Mohbad ń sìn. Wùnmí dẹ̀ ló rán wọn Tó bá yá, tún wá sọ̀rọ̀, torí mo gbọ́ pé ó tún wá ṣe, ó tún wá, ó ti bà tiwọn jẹ́. Ó tún wá, òun wá ṣẹ̀ṣẹ̀ jáde, ó ti ní káwọn team ẹ̀ bá ti màmá Mohbad. Ó wá ṣẹ̀ṣẹ̀ jáde sọ pé ẹ ìyá Mohbad da bóun, ìyá Mohbad kó tẹ́rí sí i. Ah, àánú ẹ, àánú ìyá Mohbad, àánú ẹ ló ń ṣe mí o, ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. Àánú ẹ ló ṣe mí, ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. Kó tẹ kinní kan kinní kan kí o tó ṣe kinní kan, mi ò mọrin yẹn kan pé ẹ bá mi complete ẹ. Wọ́n ti finish orúkọ ya Mohbad, wá ṣẹ̀ṣẹ̀ ní kó bẹ́ẹ̀ ọkọ òun wá ṣe damage control. Meanwhile, pre-planned ni. Exactly nǹkan tẹ́ ẹ ṣe fún bàbá Mohbad nìyẹn. Ẹ bà orúkọ máa yẹn jẹ́. Ọlọ́run ni ò bà orúkọ ẹ̀ jẹ́. Ó lọ, tó bá ti lọ síbì kan, ẹ máa lọ bully ẹ̀ tó bá lọ bá. Nígbà tó lọ sí ọ̀dọ̀ Oríyọmí, tó bá yẹ pé justice for Mohbad yìí ni tí gbogbo èèyàn wá, kí ló mú Wùnmí bẹ́ẹ̀ sí ní káwọn èèyàn bẹ́ẹ̀ sí bú Oríyọmí? Kí ló mú ẹ? Because at the end of the day, tó bá yẹ pé justice for Mohbad, ikú tó pa ọkọ ẹ tí gbogbo ayé ń wá yìí, ó ka ẹ lára. Ṣebí Oríyọmí ó ṣèkan, ó ṣàṣeyọrí nídìí ẹ̀ náà. Ẹ gbógun tì, ebú èpè, ebú èpè. Bàbá Mohbad, gbogbo wa la rí lórí national TV ńjọ́ náà lọ́hùn, kò sọ anything bad nípa family ẹ̀, àfi tẹ́ gbógun tì. Ṣáwọn yẹn ló ń wá justice, Folashade? Torí mo fẹ́ kó máa lọ wá antecedent kan tí Wùnmí, torí mo gbà ní, mo gbà fún ẹ gangan ni. Gbogbo nǹkan tó sọ pé Wùnmí ṣe, èmi accept. Mi ò rí irú ẹ̀ rí. Mo ti ń rí àwọn ọmọ kékeré, mo bí àwọn ọmọ tó jù lọ, mo ti ń rí ọmọdé, but èmi mọ̀ pé kì í ṣòun nìkan ló ń ṣe action nìyẹn. Tó bá jẹ́ òun nìkan ni, ha, mi ò rí irú ẹ̀ rí, kí ọmọ kékeré kó já oyè túfúlù, kó tú gbogbo ìlú, kó tú ilé ayé, kó tú ẹbí, kó tú ará, kó dà lúrú, kó dà ọ̀nà rú, nítorí pé o fẹ́ jogún ọmọ ọkùnrin. Ah, àkíkà, èmi ò ń gbèjì fúrú èèyàn bẹ́ẹ̀ yẹn o. Mo máa rìn dín mọ́lẹ̀ ni, torí mo ò lè jẹ́ kí wọ́n gbé nǹkan burúkú sábẹ́ mi. Ah, ní kíni? Kí ló dé? Mi ò ń gbèjì fúrú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tàláì tàláì, mo máa rìn dín mọ́lẹ̀ ni, torí mi ò lè jẹ́ kí wọ́n gbé nǹkan tí kò yé mi sábẹ́ mi. Mi ò ń gbèjì sírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọmọ kékeré tó tú gbogbo ilé ayé bẹ́ẹ̀ yẹn kan tó lè mú ẹ wá sọ, Folashade, pé ó ti tú gbogbo family yín, gbogbo ìdílé yín. Mo gbà. Kàrímọ́ sọ, ó ní gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún àwọn tí ó gbọ́n ju gbogbo wọn lọ. Ìgbà tọ́mọ yẹn sọmọ ń wò pé kí ló ń sọ dóò, mo rí sign pé ọmọ yìí gbọ́n, ó gbọ́n jù, ètekéte, ìwà tẹ̀bẹ̀lẹ̀ kó fi gbogbo ẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Bọ́ mi mọ̀ pé ọ̀gá níyà múdà ẹ̀, ó ga. In fact, ó gbọ́n ju you, ẹ̀gbọ́n ẹ̀ lọ. Not you, Folashade, ìwọ gbọ́n jù lọ. Ìwọ Folashade gbọ́n jù lọ. Mo mọ̀ ni ẹ̀gbọ́n ẹ̀ ló ka ẹ lọ́wọ́ kó. Òun ni mo ṣe wá ń sọ fún ẹ sìn pé kẹ jí má sùn, kó lọ́ọ́ sí ẹ̀gbọ́n ẹ̀. Ìjà tó ń bá ẹ̀gbọ́n ẹ̀ jà, ó ti tó. Kẹ má di pé in months to come, kí gbogbo wa máa wò pé kí ló ṣẹlẹ̀ sí ogun tí wọ́n fi dàárín yín rú. Ẹ̀yà jẹ́ kó gùn yẹn kó sùkò báyìí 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 báyìí. Ẹ jẹ́ kí oògùn yẹn kó tètè parẹ́, kó tètè parẹ́ nínú ọkàn yẹn, àti kẹ tètè kẹ tara ṣàṣà, kẹ ṣe wérewére, kẹ tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá yín, kẹ tètè act. Nǹkan tí ó ti ojú ti hàn, Kàrímọ́ ó ti pave way yẹn. Ẹ leech into it. Àsìkò rèé, má jẹ́ kí wọ́n bẹ ẹ̀gbọ́n ẹ̀ o. Ẹ̀bẹ̀ mùmú tẹ́gbọ́n ẹ̀ bá gba ẹ̀bẹ̀ kankan, ó ti tán. Àdẹ̀wà máa sọ fún yín bébí pé ẹ pẹ̀lẹ́ tí yín. Kó má gba ẹ̀bẹ̀ kankan. Nǹkan tó wà nù wọn ni wọ́n ní, out of the abundance of the heart the mouth speaketh. Gbogbo Disgrace gbogbo òṣì tí wọ́n ti sọ yìí tí Jòsí, ṣé wọ́n fẹ́ kó padà ni? Meanwhile, ẹ̀gbọ́n ẹ̀ sọ nǹkan kan, ó nítorí bí màmá Kàrímọ́ ṣe bú Jòsí tí wọ́n ń pè ní bàbá Mo ni wọ́n ń pè ní Jòsí yẹn, ó nítorí tiẹ̀ ni òun ò ṣe dúró ní kò mọ̀. Ó ní bó ṣe ń bu bàbá Mohbad níjọ́ yẹn, ara ń ta òun, ó ń ṣépè fún. What then wet? Kí ló wá ṣẹlẹ̀ o? Ó ṣò pé nǹkan kan, ọwọ́ ti kan wọ́, ara ti kan, nǹkan kan ti kan ìyá Mohbad. Ah, nǹkan wà, oògùn wà, ah, oògùn wà. Ìwọ náà dẹ̀ mọ̀, torí o sọ nínú ìjọ tó jáde níjọ́ kan, ó sọ, ó ní kí bàbá Mohbad máa gbàdúrà fún ìyá Mohbad pé Ọlọ́run tó kó bàbá Mohbad yọ á kó ìyá Mohbad yọ. Ah, páńpẹ́ ayé rẹ̀, ìyá Mohbad wọ one chance. Ó dẹ̀ affect a lot of things. Open that window, it's very hot.
And pause.
Ó affect a lot of things. I'm so glad because yesterday I called you. I kept laying emphasis and you said your own truth and you have spoken. And I know you are not lying at all because we can see it out here. Pé inside own hot tòótọ́ tòótọ́, Wùnmí ti dárín gbogbo yín rú. Ó dárín bàbá Mohbad àti ìyá Mohbad rú. Ó dárín ẹ̀yin ọmọ ìyá rú. Ó dárín, in fact, ó dárín Kàrímọ́ àtàwọn fámìlì ti bàbá ẹ̀rù. Wùnmí, ó dárín nǹkan tó ń bí Kàrímọ́ nú ni ẹ̀. Wùnmí single-handedly ó dárín Kàrímọ́ àtàwọn bàbá ẹ̀, fámìlì ìdílé bàbá tiẹ̀. Wùnmí dàrú, Wùnmí record ẹ̀, ó jù sí wọn bẹ́ẹ̀. Ìyẹn kọ́sọ̀gùn bẹ́ẹ̀. Tá à ń wá gbé lórí, ó bẹ̀rẹ̀ sí ní òun lọ arrest àwọn kan. Wùnmí nìkan ó da the whole of Nigeria rú. Ó dẹ̀ extend ẹ̀ sí America, ó dàbẹ̀rú náà. A 24 years old girl. Wùnmí nìkan, I have never seen kí wọ́n to. Don't tell me to speak English o. Don't tell me to speak English. As the Spirit leads me ni. I can't be speaking. When I say it, you people will come and say speak English. No, no, no. Don't tell me to speak English. What God tell me to say, I will say. Only her, only her. She scattered the whole of Nigeria. She's during the lifetime of Mo. My see all of them said she scattered between all the people she didn't want to see around Mo. Only one girl. Darosha was not her friend during the lifetime of Mo. Adura was not her friend during the lifetime of Mo. Only one girl. That girl, no. Kò sí ẹni tó lè bá mi sọ. Only one girl. This one, not her friend. This one, the Maisi came out, did a long chat telling us that kò gbà. Wunmi ni o. This one, Wunmi ni o. Why only her? Enmity, enmity. Anybody tó bá ti ń bá ẹ ṣe, ó record ẹ̀gbọ́n ẹ̀ báyìí, ó jù pí, ó send ẹ̀ sí bàbá. Ó tún pe bàbá ẹ̀gbọ́n ẹ̀, the father to Karimo. She was calling for baba. The man had to block her and also told her, "Wunmi, you are ungrateful, because how could you? This your sister, because of you, she came to Nigeria, did everything for you, brought that, and you are doing this to her. You do not deserve any other thing than back block." She wanted to also scatter her older sister's marriage. She lied to the older sister's husband, told the older sister's husband that Karimo pushed and hurt the leg of her mother-in-law, who happens to be Iya Mohbad. And the husband was like, "Eh?" And nearly had, oh, and only for them to find out that Wunmi lied. For this reason, The husband too blocked Wunmi. That girl is something else. So go and ask all the people that have dealt with her, that are Mohbad's friend. They all have terrible, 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 terrible things to say about her. Why? Everybody can't be lying. Everybody can shall not be lying. Why? Why would they lie on you? Everybody can't be lying. Gbogbo èèyàn. Everybody will now be lying on only you. Ah ah. Now, the person in her trap now that they have finished, they can't find, well, second hand Ìyá Mohbad. They have, do you know they did it to Baba Mohbad? So Baba Mohbad in singing, he can't even be, well, they have spoiled Baba Mohbad's name. Now it's Mama Mohbad. They have finished her name. Ó ti bà orúkọ obìnrin yẹn jẹ́, Ìyá Mohbad. Lọ wo orúkọ ẹ lórí internet. Gbogbo àwọn blogspot yẹn ló gbé. Wùnmí dẹ̀ ni. A wá jáde, a wá sọ pé ìwọ ìyá tó dáa. My mother-in-law is good. Irọ́ ló ń pa o. Ó ti sọ fún àwọn tí Wùnmí, àwọn ló bà gbogbo orúkọ ẹ jẹ́. Gbogbo nǹkan tí wọ́n ń sọ àgbọ́ rírí o, a kàn ń gbọ́ lẹ́nu wọn ni. Everywhere tá bá dé sí ìyá Mohbad, ó ti ta gbogbo ọkọ ẹ̀, ó gbé fún boyfriend. The same way tó ṣe lọ sí court, kí la wí? Wetin kpai your husband? What is the journey? What happened the day tọkọ ẹ̀ kú? Ó bẹ̀rẹ̀ sí ní, the reason why my father-in-law doesn't want kinní kan, is keeping malice with me, is because he brings girls to the house, women to the house to come and sleep in the house. You people have real issues. I have never seen somebody in my life, where a whole country, the whole country, will tell one person to go and do DNA. Ah, I will never forget. In my 50 years on earth, I have never seen one human being, one pikin, ọmọ kékeré, lọ ṣe DNA, and you are acting as if they gave you capital punishment. Bó ṣe ń gba wájú ló ń gbẹ̀yìn lórí pé kó lọ ṣe DNA ọmọ tó gbé dání. Lọ ṣe DNA. Folashade, ah, mi ìrírú ìyàwó tẹ́ fẹ́ yìí rí o. Ah, Mohbad. Let's be realistic. Even if Wunmi ó lè má mọ nǹkan, I'm not sure pé ó mọ nǹkan tó pa ọkọ ẹ̀. All this narrative of gbogbo nǹkan that this boy had to live with, ó tó kó tiẹ̀, Ọlọ́run dáríjì mi, ó possible pé kó lè pẹ́ láyé náà. Kéèyàn máa bá irú èèyàn báyìí gbélé, kẹ́ni yẹn dẹ̀ máa turn ní brain ẹ̀ báyìí. Ó tó kí boy yẹn kó máa hallucinate. Gbogbo nǹkan tẹ́ni ó máa ń ṣe àwọn èèyàn lọ́pọlọ, àrùn ọpọlọ, ó tó kó ni. All these things. Me, if when I study the case of Wunmi as a human being, because in law, you know what we do? When they say you have a case, you need to study the case. When I study a case, orí mi máa ṣe gbìngàn, mi ò rírú case báyìí rí. Anytime I pick up to listen to audio, voice note, TikTok, anything, and imagine cases of where she featured, what is happening, what her team, how she's playing out and everything, it gives me, wow. Eh? One human being. Kí wọ́n ní kí ọmọ kan ṣo, kí the whole country. I saw her the update that Punch or which paper brought out today regarding the people that they have summoned to come to witnessing, and go and read comments there. Everybody, they have never seen somebody like this girl before. If she had done DNA, we won't even be where we are. Simple DNA. The whole country, the whole country, they have been saying, go and do DNA. Just do that DNA. Ọmọ yìí, ó dẹ̀ takú láyà, ó dẹ̀ ń da gbogbo èèyàn báyìí. Ibẹ̀ lẹ máa ti mọ̀ pé, ah, Irú èèyàn wo rẹ̀ dá wo lélẹ̀? Ṣé ọmọ kékeré lélẹ̀ ṣá? Hey, mi ò gbọ́ rí o, mi ò rí rí, mi ò rí rí láyé mi. DNA tó jẹ́ pé normal ni, normal. Go to paternity court, watch program on paternity court. Ó dàbí pé kó lọ ṣe urine test ni, because number one, no, they will want to first and foremost clarify if the child is even for the person táwọn tiẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ lórí ẹ̀ náà. If there's any doubt of pé òun kọ́ ló wá, tiẹ̀ kọ́kọ́ ṣe DNA náà, yà kọ́kọ́ ti mú yẹn kúrò. Ládé jókòó ti ọ̀rọ̀ DNA àti wà lẹ́nu ẹ̀. Bàbá ọlọ́mọ ní bàbá grandpapa ní pé òun fẹ́ DNA, o ò tiẹ̀ kọ́kọ́ mú yẹn kúrò pé ẹbẹ̀ sí máa sọ missile bẹ́ ṣe bẹ̀rẹ̀ sí máa ṣe bí Karimo. The reason why they are dealing with Mama Mohbad now is because Karimo is the one that reconciled this girl with the mother-in-law. Karimo is the one that reconciled her with her mother-in-law. When Karimo got to Nigeria, she had said bad things about the mother-in-law. Wọ́n ti bà girl màmá ọkọ jẹ́ fún Karimo pé àyà Mohbad wọ́n ti bàjẹ́, wọ́n ti bà bàbá Mohbad, wọ́n ti bàjẹ́ fún ìyẹn ìyá Túndé, mother-in-law wọn, ó ti bà Mama Karimo and Wunmi. They have spoiled her in-law. She has said terrible things about them. But Karimo being someone that, of course, I think she's the type that will want to hear from the other party. She took the pains to go with them to Mama Mohbad, only for her to find out that the things that Mama Mohbad said, and she did not say it behind. She said, what Karimo took note was, when they are talking about Mama Mohbad, they will say it behind. They will say terrible things about Mama Mohbad. When they are now, but when Iya Mohbad is saying her own, she will say it in front of Wunmi and Iya Tunde. So that was how my Iya Mohbad, Mama Wunmi was, Karimo was able to detect that Mama Mohbad is the truthful person. Are you getting me? Because if you are truthful about what you are saying, you don't, you will say it in front of the, if you are a victim, you will say it in front of the predator. Oh, this is my bully. This person is doing me, treating me unfair. You will say it. After all, you now have a savior who comes from America. So Mama Mohbad obviously will be excited that I know mi ará America dé. But she found out that it was Mama Mo that was saying things in front of them, and they were hiding things, saying it behind Mama Mo. That was the first challenge. So Karimo insisted that the sister must beg. All these things you are doing to your mother-in-law is total bullocks. Oh yeah, on your knees. That was the beginning of the journey whereby Iyatunde started even disliking Karimo. Are you understanding? Pé, you know, she reconciled, and Iyatunde being an old lady that was eating most money, they did not want that woman also, as they have chased Baba Mo away, they didn't want Iya Mo to jèrè ọmọ ẹ̀ rárá. So Karimo coming to come and start doing, they said that the peacemakers, for they shall be called the sons of God. Ó kọ́kọ́ fúnra ẹ̀ ní first eight, àwọn tí bẹ̀rẹ̀ sí ní sínú. Secondly, she didn't know, Karimo didn't know that the same way she was saying they are talking bad about her, about them to her, about her in-laws to her, they are also saying the same thing to Mama Mohbad. Wọ́n ń ba Karimo jẹ́ náà. Àbí kò yé yín? Wọ́n ń ba Karimo jẹ́ náà. Then, to follow up, When it got to the point, after they left Mama Mo, she insisted that they should go and visit Baba Mo too. They then said, that one, no, no, no. That one is terrible. Yatunde and Wunmi said that one is no go area. That one is even terrible, worst. Not worse, worst. Let's not even go that side. The mistake she made was she should have followed her heart. Sometimes when people talk bad about somebody, they may actually be the problem. Sometimes. When you see in-law, especially in-law, okay, and the person is talking bad, and you have the opportunity to be able to go and see that person, please do. Hopeful, assuming that she saw Baba Mohbad, Baba Mohbad would have been able to explain all these things. Tí òun gbọ́ látẹnu wọn nìkan tó sọ pé tòótọ́ ni, kò bá ti gbọ́ lẹ́nu Baba Mohbad, ọ̀rọ̀ yẹn ò bá yé. Maybe she would have reconciled Baba Mohbad and Wunmi too. You understand? Pé kó ti sọ pé kúnlẹ̀ kúnlẹ̀ fún bàbá kọ́ ẹ. You know, like she did in the case of Iya Mohbad. So that was the reason why Iya Mohbad thought to herself, this is a very good in-law. This kind of in-law that did not take side with her own sister, but rather respects me. So Mama Mohbad fell in love with Karimo for this reason, not for money that they are saying up and down. Normal, Karimo may give them everybody money. It is normal. Only yeah, normal thing. Oh, they ó fi ń ra ilé ọkọ gbé fún ni o. Don't you know that anything that good that your family they do to your in-laws, ó fi ń ra ilé ọkọ fún ẹni. Àràgbé nílé ayé. If I go and see my sister now and I give her mother-in-law something, I give the father-in-law something, mo fi ń ra ilé ọkọ fún ẹni. Because ó dáa kí n lọ kí wọn, kí wá ṣọ́, kí wá ṣe akágàn. Wá wò pé, what kind of stingy in-law lélẹ̀ tó tiẹ̀ tún ṣẹ̀ dé láti Amẹ́ríkà. Irú stingy in-law wo nìyẹn? So the narrative they are now sending out there, when the whole matter, when this whole thing, after Karimo left Nigeria angrily, you know, at a point after she discovered a lot of things, she told her husband, I'm coming back. This place is not for me. I don't belong here. I do not belong here. She saw many things to an extent when they are even communicating, they will lie to her, tell her something, they will forget, they will say another thing. That's why I say lies. You have to keep changing the story. Truth remains constant. You don't need a reminder. You don't need anything. Anytime they ask you, just, you know, like, let me give you an example. A friend of mine in London that time, the name she uses to her real date of birth is different. But the name she uses to, she used in doing her documents is different. And the date of birth, you understand? But her real birthday, gogo, she knows. Who doesn't know their birthday now? Won't be all of us. This day she went to the GP. On getting to the GP, let's say that day is on the 4th of April. You understand? She got there, and that is the day that she wrote as her, you know, she used for her documentation. So on getting there now, the secretary, everybody said, oh, happy birthday to you. Now, so my friend, they look back. She didn't see anybody behind her. They were singing back, happy birthday to you, Lagbaja. Happy birthday to you, cha cha cha. Now you see they look back. This thing I'm telling you people, you people cannot understand.
She changed it for them ni pé depression tó ń ṣe òun kò òun ò tiẹ̀ rántí pé jọ birthday. You people can't understand. Kò ní yé yín. Wàhálà kò lè yé yín. Kò ní yé yín. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó yé yín. Dáadáa la máa máa rí. Ọlọ́run ò ní jẹ́ à. She said, "Come on, what's wrong? We know it's your birthday." Kíkọ pé báwọn ṣe ti rí pé it's normally when they just come in like that from the and they knew that her birthday is that day. So they said if she comes to the office, they were just going to sing for her. Ó ní òun ya change ẹsẹ̀ kún òun depress. Gbogbo nǹkan tó ṣe wá ọkọ mọ́ ó ya tètè bẹ̀ òun ó pẹ̀ tó òun ní òun wá realize pé tó tó máa ní date of birth òun she didn't remember. Another story. There's a lady, when she came into this country, she came as house help, as a minor. Meanwhile, she's far older than me. So when my children, they were entering primary school and everything, she's older than me, oh, but because God gave her very small stature and she came as a house help with her oga, they now put her in primary school with my children. But ó ju ọ̀gá ẹ̀ lọ, ó ju èmi gan lọ. Èmi àtọ̀gá ẹ̀ lẹ́gbẹ́. But condition wey dey bend crayfish, òun ló bend díẹ̀ láti, so they put her in primary school. Can I tell you where àjùlọ God showed her pé òun ju ẹ̀dá lọ? When she now got married, so in calculation, in calculation of their book here, it's like she got married at the age of 18. You understand? You can imagine my age minus 18. You can, so, you know, the calculation shows that she's 18. So she got married because ọjọ́ ti lọ. You understand? So she was now searching for the fruit of the womb. Ah, so she will now go to the hospital. You know, like, they were just telling her, "Take it easy. You still have time. Ah, you still have time." Let's say her name is Flora now. "Flora, why you in a hurry? You're just 18." Oh, pé àbí ṣé olóṣì ni mo máa ti fẹ́ wọ menopause. Ló bá pè mí. In fact, even me, orúkọ ni mo máa ń pè. Though I know pé ó dàgbà jù bẹ́ẹ̀ yẹn lọ, but mi ò ń fi ẹ sí orúkọ ẹ̀ tẹ́lẹ̀, ó ní máa ń lò fún. Nígbà tó máa pè mí lórí challenges that she's going through, and I told her that, but how old is she really gan-an? Nígbà tó sọ jẹ́ fún mi, ah, mo ní, "You can't stay here o. Ah, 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 ah. Bóyá Amẹ́ríkà ló máa lọ àbí ibì kan o. Kó lọ tó àbí Nàìjíríà àbí Togo àbí Ghana o. Kó lọ wá ọmọ ń bẹ̀ o. Kó lọ wo nǹkan tó máa ṣe, kó lọ wá bó o lè lo information ẹ̀ yìí mọ́ o. Kó as in fún ọ̀rọ̀ ọmọ. Ah, ó máa gbàgbé bíbá yìí ni o, because lọ́wọ́ tó wà, you still have 30 years to kó tó pọ̀ menopause. Meanwhile, ó jù mí lọ. As at that time, ó jù mí lọ. So when she was that all that time, ó ti wà níbi bóyá bí 46 or 45. Menopause ti ń kanlẹ̀ kù, ó ti ń ṣe gbàgbàgbàgbà. Ó jù mí lọ́ngbà yẹn tó wá bá mo ní à, you have to leave this one and go elsewhere. Tó máa lọ identity ẹ gangan kí wọ́n tètè bá ẹ wá solution sọ̀rọ̀ problem yìí o. I hope no, I'm saying true life stories that I know. True life stories that I know. I don't even know what made me deviate to this story. Kí ni mò ń sọ náà tí mo fi gbé story yìí wọlé náà? I was saying something.
You were trying to say truth is constant, but lies you will always forget and keep saying different things.
Things, exactly. Exactly. So I think that was what brought me to this, all these examples. So at the end of the day, Karimo, of course, she came back to America and they were still trying Ìyẹn Wunmi was still trying to, before ó message ọkọ ẹ̀, ó type fọ́kọ ẹ̀ láti, oh, to me that was more or less trying to destroy her sister's home, because Karimo found out that Wunmi found out that Mama Mo fell in love with Karimo. So one of the reason why they are abusing Mama Mo now is because Karimo is, you know, like when she came out at first, she said, "You talk too much. Let your mother-in-law come out, Wunmi. And let everywhere scatter." They went to meet Mama Mohbad that time. Ó tètè lọ ń bẹ Mama Mohbad kó má jáde. So the one that's triggered Mama Mohbad is this Akutuku lọ́nà ọ̀run. Mama Mohbad head scatter. Pé how dare they? So ó ti ń mira pé òun máa sọ̀rọ̀, òun pa kí ni wọ́n ṣe ń kọ́, wọ́n ṣe ń ṣe màwúrú mọ́ pé jáde ká pa ká. Even in fact, they said they threatened her that even Folashade ti pé ọ̀tá ẹ̀ máa tún lose ọmọ ni. They said to that ọ̀tá wọn máa tún lose ọmọ. In fact, tí Folashade, mo fi etí mi gbọ́ báyìí ní lẹ́nu pé ọ̀tá ẹ̀ máa, nǹkan tó ṣẹlẹ̀ sí Màmá Mohbad máa ṣẹlẹ̀ sọ́tá ẹ̀, because that lady came out to say, "Wunmi, why are you doing this?" Are you getting me? So this Karimo didn't stop keeping the relationship. She didn't, because Mama Mohbad didn't offend her. Ìyá Mohbad, Mama Mohbad didn't offend her. She did not offend Mama Mohbad. Mama Mohbad ó ń bá wọn, ó ń bá ṣe because òun nìkan nínú family àwọn Wunmi that respects Mama Mohbad, ó dẹ̀ ń pọ́n wọn lé. But Wunmi wants everybody, she will turn everybody's back against you and make you not to look enticing. Ó máa sọ̀rọ̀ burúkú pa ẹ́. Òun nìkan ló fẹ́ máa bá ẹ ṣe. That's not good. Ìwà àgàbàgebè, ìwà ejò, ìwà cunningness, ìwà túlétúlé, ìwà amọ́niṣeni, aṣenitán bá ní dárò. Ìwà oríṣiríṣi tá a lè bá lé ọ, tá a fẹ́ fún àwọn ọmọ wa. Tíyàwó ọmọ èèyàn bá nírú ẹ̀, wà dáàrin ìyá àtọmọ rú, wà dáàrin ọmọ bàbá àtọmọ rú, wà dáàrin ẹ̀gbọ́n àwọn ẹ̀gbọ́n àtàbúrò rú, wà túlé, wà tọ́nà. And when you do that, most likely, I always say to people, when you have a husband or wife tó bá ti ń dàárín àwọn èèyàn pẹ̀lú ẹ̀ rú, ò ní pẹ́ láyé. Go and write it down. Ẹni mo sọ. Go and check antecedents. If you have a mother tó tú àárín bàbá yín àtàwọn ẹbí ẹ̀ and everything like that, ẹ lọ wo máa yẹn, kò ní pẹ́ láyé. We all need our family. We all need our family. You need your mom, you need your dad. You need your dad. Ọgbọ́n tí bàbá máa fún ẹ, ọgbọ́n tí ìyá máa, ó yàtọ̀ sí ipa àti ìyàwó nínú life ẹ. But Mohbad was too young to understand. Ìjà tí wọ́n bá Màmá Mohbad jà nìyẹn pé how can two siblings be having issue and you, Mama Mohbad, ó wá fi Karimo sábẹ́? Is that fi Karimo sábẹ́? Àbí Karimo chose to have a good relationship? It continues. They cannot, because of Wunmi's tule tule acts. She doesn't need to be enemies with her. Please keep flagging. Ah, money they said they are flagging. Keep tapping, please. Please try and tap. I don't know. But we are talking about Folashade now. Somebody said they are flagging the show. Can you keep tapping? Because this is about Folashade. So, Folashade, this chat is solely, wholly, simply for you.
You can't say your sister don't matter now. She should deal with her life, everything like that. You can't say it like that. You can't. Oh. Tí ọ̀tá yín ò bá fẹ́ kábàámọ̀ later on. Tẹ́ ẹ̀ bá fẹ́ kábàámọ̀ later on. It is time kẹ́ gbéra, kẹ́ jí, kẹ́ má sùn. It is time. This is the time. There's no need. This what Mama Mohbad is going through now. Baba Mohbad has been going through it for the past 11 months. Kí ni wo ṣe tán? What happened? They said they started with, ah, Baba Mohbad, aṣọ Baba Mohbad ló wà o, aṣọ Mohbad ló wọ̀ o. Did you hear them cry about Baba Iya Wunmi stealing Mohbad's clothes? Is it not Wunmi that told them all those things? Wunmi told them that Baba ọkọ òun wá jí chain. Pé bàbá ọkọ òun jí chain Mohbad. Ṣé bá a fetí wa gbọ́? So if they say Mama Mohbad did all those terrible things, some of it may be lies. Because yeah, Baba Mohbad didn't steal any chain. You can imagine the kind of narrative sent out from this girl. So anything she says, ọmọ tó jẹ́ pé simple kò kọ̀ ṣe DNA, kò ṣe DNA yẹn, ah, wàláì, mi ò rí irú ẹ̀rí. Ọmọ tí wà láyé ọjọ́, at least Olúwa ṣeun, mi ò rí irú ẹ̀rí kọ́mọ ní òun ò ní ṣe DNA kí gbogbo ìlú kí ara kó. You see, there's nothing you can say tí mo lè believe, torí tẹ́lẹ̀ mi tẹ DNA yẹn mi ò tiẹ̀ ní parọ́ kò, yeah.
Kò lè ṣe DNA torí tó bá sì ṣe DNA, wọ́n kàn waste money, wọ́n kàn waste ẹ̀ dàbọ̀ because their aim will not be defeated. Tó bá ṣe DNA, tọmọ ọba wa jẹ́ ti Moh, ọmọ iná fẹ́ fi kó property náà. In case tó bá dojú ẹ̀, tó bá fẹ́ máa ṣe wá nípa ọmọ olóòkú fọmọ sáyé. Tó bá ṣe DNA, tọmọ yẹn ò bá jẹ́ Moh, then the aim of buying Mohbad.
Watch Kem, but you know that our team said that no, how many of you can post your children's DNA outside? You know, they are making it as if they post the DNA outside. Something will happen to the child enemy.
There's nothing like There's even nothing like that.
Imagine.
It is in the courts. This is a case, and it forever is going to be, if eventually they charge anybody to court, it is going to be in the history of Nigeria. This is how they form case laws. In law, when they say something is a precedent, it becomes a law when a decision is made on that case. You understand what I mean? So they will talk about to an extent, because when they are reading the background of the case, they will talk to an extent that, to an extent at this point, the celebrity's wife was also told to do DNA. They will talk about it in the fact of the case. They may not elongate it the way it took so long, but they will probably just say, oh, and she dodged it, dodged it, but it eventually she did it. There is no way she can escape the DNA. She would have simply done it. That would have made sense. But right now, in the beginning, I will not lie to you people. I did not really, but I will not lie. For the past maybe 3 months or 4 months, mo support ẹ̀ pa. That DNA is a must. The way Wunmi dribbles the world, everyone, and even gone, tó ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe parọ́ every day to cover up for this, cover up for this, cover up for this. It is confusing for me. Mi ò rí rí kí ọmọ wà kó dẹ̀ sọ pé òun ọmọ kékeré. There's no way she has to do that DNA. To be sincere, there's no way many people can accept that child as the child of Mohbad if she doesn't do that DNA. There's no way.
And that's not good for the child.
There's no way. Even Baba Mo, the man will not be able, he will not believe that that child is his child, grandchild because of the hanky panky, dribbling, dribbling. It is too much.
And it's really going to affect the boy, even when he's an adult, when he grows up, it will really affect him.
Ó fúnra ara ẹ̀ ló máa dìyà ẹ̀ mú pé, who is my father? Why do we have all DNA thing?
Mi ò rírú ẹ̀ rí o. Paternity court, they do DNA. Any it is even. Can I give you people one story before we proceed? I will allow you people talk one after another. Now, I saw you, my dad drop pen me. There's a musician. You all know this musician. There was a time he wanted to bring his two wives and their children to one of these countries. I won't mention the country, but those people that know the story probably will be able to dissect it. So that country, it is a routine that you must do. Wetin they call this thing, no? DNA. Without it, they like there's no way you can come to their country, as in residency àbí kí ni ẹ máa ń gbà láti green card àbí kí ni ẹ máa ń gbà láti ibẹ̀ yẹn náà. So they have this hospital that have this, they designate that hospital, which is St. Nicholas. This man had informed the family, the two women, the two young women, that ẹ máa gbé àwọn ọmọ yín o, a máa lọ hospital tí ní ká wá ṣe DNA. Before he woke up the next day, when they were taking these children and his wives, one of them ran away with her child till tomorrow. Man yẹn ò fojú kan àti obìnrin yẹn o àtọmọ àwọn méjèèjì kò fojú kan. Please tell me the truth. Is that not glaringly that there's a problem? She ran away till tomorrow with her child. And I bet if she wants to lie to people, she will say, ah, she doesn't trust that musician. No, maybe they want to go and take the blood from she's America embassy. Ah, mo tiẹ̀ ti sọ tán. Wo, Kudi, not America embassy ni mo fẹ́ sọ, ìlú mi ni. Eh, ṣé embassy yẹn, ṣé wọ́n máa wá gba ẹ̀jẹ̀ wá lọ fún babaláwo ni? That's how she ran away with her child till tomorrow. The next that that man will see her again, she was getting married to somebody else. Kò ṣe di ọ̀la. That's why you can never mention that child amongst that musician's children, because she didn't do the test. You can never mention that child. And you know, normally that man doesn't do DNA. Oh. Like he doesn't do it. It was because he wanted to take them to that country. And the man has their papers. So they insisted that he must do the DNA.
Wow. It just looked like a story of mine. This person is a story of someone that I know very well. All right. So this man is actually an elderly man now. So he has two wives. So his first wife, he has a daughter. They are both in the US. So the second wife. So the man now decided that he wanted to bring the kids to the US. So they asked them to go and do a DNA test. So the first child is actually a girl. The second one is a boy. So it was when they did the DNA, we found out that the first daughter is not be his own child.
Ah, dáadáa.
Instantly, the second one was his child. That one came to the US instantly. Why the girls was already feeling almost feeling down and all stuff, and just to keep the whole secret, he decided to walk the other girl to the UK. But that was when he discovered that no be him get that daughter. So that say, obìnrin yẹn ó ti gbó ó gbóyún ló gbé wá sí
Ojú olóyún. Ah, ah, ṣe bó ṣẹlẹ̀ sí comedian yẹn, kí lorúkọ ẹ̀, bọ̀bọ̀ kúkúrú yẹn, ọmọ tó rò pé tiẹ̀ What's that guy that do?
They do, And it was the one that was running his mouth that they should forget about it on Mohbad case.
They do, Nedu, ó ṣẹlẹ̀ sí Nedu.
He even said that Said that the child that resembled him the most Child was not his child.
Ẹlẹ́lẹ́yà ẹ̀. Is the one that's not his own. Yes.
Like that now.
The other one tí kò rò pé ìyẹn lọmọ ẹ̀. The one tó jọ kò ń ṣọmọ ẹ̀.
Yeah, do you know what actually happened in this case of Mohbad? I mean, Liam. The more they try to put Liam picture with Mohbad, do up all back for him and all that, I would just be laughing and laughing, laughing, laughing. Even they will go and look for a picture where Liam is licking his lips, and they will look for Mohbad picture too. They now join it together.
Can you imagine?
I will just be laughing. Look at these people.
How can you be doing all that?
They are trying so hard for them to just look alike. Eh?
What DNA will do easily and everybody will just forget.
Yeah.
DNA will do it easily. If they demand, if you ask me, the 2, 3, 3 months ago, ọkàn mi, I will not lie. Ah, I said it. I said no. DNA is a must. Because the judging from that DNA, it said giving me concern. Yeah, ah, what will make somebody not want to do DNA like this, like this? To then, ṣe báyìí.
We No. We mean that they were saying that you do not do wedding. You don't do wedding. We quickly throw pictures of wedding to this lover. Pa, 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 pa.
No, she didn't do wedding.
Shut everybody up.
Yeah, there's nothing anybody can even tell me.
11 months.
That girl,
No, she did wedding, no. Let's correct it. She did customary. She did it. She did traditional wedding.
You don't understand what I'm saying. When people were accusing her that she did not do any customary wedding, she no wed Mohbad, you know, Whatever.
Engagement, sorry. Okay.
She quickly go and throw her picture of her customary wedding to this lover.
Yes, any small thing she will tell them to do damage control for her. Any small thing she will tell them to go and address it. So why are you not addressing the DNA? Why are you not addressing it?
11 months, the woman that I know that if she wants to shut Baba Mohbad up and shut everybody up, if that child is actually for Mohbad, she will turn it long time ago and keep everybody.
Ah. Me, I have said it before, Bossman. I said, to be sincere, because of the scandal, the embarrassment, the wahala is even too much. Let me even, if God forbid, I don't want to be using myself to say if I was in Wunmi's shoes. If someone that I love is in Wunmi's shoes, and this is this bad, it is universal concern, I will advise her, do this DNA, but wallahi, if it comes out good, 99.9% Moh's child, I won't talk to Baba Mohbad again. And I know that a lot of people will support that person. That person.
It's not Wunmi that is behind the DNA thing, no. It's the colonial mistress that are beside her that are giving her all this original not to agree. That the one turning her head to do all these things. Eh, I want those Ashana women that are behind all those actresses. That one put all these games.
It's not only DNA that they are behind. If not that Yeye does not like to mention, we don't like to mention a certain name. Now that person now gonna be ìyá ìsàlẹ̀ tó ń da everything oní igi wọ́rọ́kọ́ tó ń dáná rú. Mi ò ní fẹ́ porúkọ ẹ̀ because Yeye say we should not mention the name. But I want to believe everybody plus ní comment section ẹ̀mẹ́ tí mò ń sọ. She's the one ó ní ìyá ìsàlẹ̀ na she dey do everything. So gbogbo àwọn all these hosts that you are seeing that you think that Wunmi said this thing, they are that this ìyá ìsàlẹ̀ that I'm talking about, they are loyalists. Gbogbo wọn yẹn ló máa ń pè ní queen mother, they are loyalists. All of them, and that is why she's the ó fúnra ara wọn olórí recruit.
Oh, okay. I'm not saying that they are, she. I know. I think you mean Iyabo Ojo, right? But let me say one thing, eh. You know why I believe that? I'm not saying that it's not possible that Iyabo Ojo is one of the people also encouraging her to behave like this. I'm not going to say it's a lie, because glaringly there are some signs that, of course, she's supporting Wunmi. Yeah. But lately, it was Karimo was accused of being the one that told Wunmi, Wunmi told them, her team, that it was Karimo that told her not to do a DNA, which Karimo addressed and said, okay, I told you not to do DNA.
That's rubbish. Don't do DNA. So you see, it may be that I cannot vouch. I can't stand for Iyabo pé, oh, it may not be Iyabo. It may be her, but it may not be her. Wallahi. This girl's attitude, everything she's been doing, go and check antecedent. Go and look into record. Was she close to Iyabo when Maisi, all the things Maisi said about her? Àní èèyàn ní lọ́wọ́ fúnra rẹ̀. Èèyàn ní lọ́wọ́ fúnra rẹ̀. I'm not saying Iyabo ò ní tiẹ̀ lára tó ń dàrú ń bẹ́ o. But it may not be her. Ẹni tó ti parọ́ mọ́ ẹ̀gbọ́n ẹ̀ gan pé òun ló ní pé kóun má ṣe DNA. Ẹni tó parọ́ mọ́ bàbá gan pé bàbá ni ò tọ́nà, bàbá ló ń parọ́, bàbá ni ló ń fo ọ̀rọ̀ ọmọ ẹ̀ gbowó kiri. Táwọn èèyàn wá.